يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم منها وأدخلني وإياكم الجنة، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. أدوك فون الله سبحانه وتعالى، أترى إكي الله سبحانه إكي تيو نتان تيو سيني كما با النبي ومحمد صلى الله عليه وآله وصحبه وسلم. Ìkẹ́nà kí Allahu azza wa jal kí ó jọ kó dákun nínú àánú rẹ̀, kó má ṣe jẹ́ kí àwọn sahaba nabi ridwanullahi alaihim, kó jẹ́ kí àwọn ará ilé nabi ridwanullahi alaihim, kó jẹ́ kí wọ́n ní ìpín nínú ìkẹ́ yìí. Gẹ́gẹ́ bí a ti ń bẹ Allahu subhanahu ipé kó jọ kó dákun àwọn òkú wa tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n ti wà níwájú Allahu subhanahu wa ta'ala, àbí Allah bá ẹ̀dá kó jọ kó má ṣe àyáfẹ́ àwọn náà, kó sì bá wa kẹ́ wọn, kó sì bá wa yọ́nú sí wọn. Àwa tí àwa ṣẹ́kù lórílẹ̀ ayé tá ń ṣẹ́ mi tá mọ̀ bàtà fi bẹ̀ẹ́lẹ̀ pàtó, tó já sí wípé Allahu subhanahu wa ta'ala òun nìkan ní ìgbà tá fàyè yìí lẹ̀, óyé Allah bá ẹ̀dá nìkan lóyé, Allah bá ẹ̀dá nìkan ló ní mọ̀ ń pa rẹ̀. Àbí Allahu azza wa jal ipe kó má ṣe jẹ́ kí àwa àti kó má ṣe jẹ́ ká parí sórí Islam, kó jẹ́ ká parí sórí iman, kó jẹ́ ká parí sórí sunnah nabi rẹ̀ Muhammad sallallahu alaihi wa alihi wa sahbihi wa sallam. Gẹ́gẹ́ bí a ti ń bẹ ipé kó jọ kó dákun gbogbo àpàdà sáburú tí máa ń débẹ̀ dá, tí ẹ̀sìn rẹ̀ fi máa ń dàrú máa lọ́wọ́, tí àlámọ̀rí ẹ̀sìn rẹ̀ ó fi bàjẹ́ máa lọ́wọ́, kí Allah bá ẹ̀dá má jẹ́ kí àwa ti ń rí àpàdà sáburú bẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni àpàdà sáburú tí máa ń bẹ́ẹ̀ dá, tí ìṣẹ̀mí ayé rẹ̀ náà ó fi wá dojúrú, tí wọ́n fi máa sọ pé ẹ̀ má ni ó máa dá fún lánàá, kò wá dá fún lónìí yìí, ní ti ìṣẹ̀mí ayé, kí Allah bá ẹ̀dá kó má gbé kó ẹnì kọ̀ọ̀kan wa náà. Àmà nínú Islam lórí sunnah Nabi wa Muhammad, mo fẹ́ dáadáa fẹ́mi àti ní fífẹ́ tí Allah bá ẹ̀dá tó pa wá láṣẹ pé ká máa fẹ́ dáadáa fúnra wa lórí dáadáa. Àwọn kíra pẹ̀lú assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Gẹ́gẹ́ bí a ti ṣe gbé pósítà síta láti bí ọwọ́ ọ̀sán àbí látàárọ̀ ipé bí idhnillah ní àṣẹ Allahu subhanahu pẹ̀lú annabi sallallahu alaihi wasallam. Mas'ala yìí tó tóbi yìí in tó já sí wípé ọ̀rọ̀ ti lọ lórí ẹ̀ gidigidi gan ni, walhamdulillah. Àwọn ẹni tó já sí wípé Allahu subhanahu wa ta'ala ó fi ìfẹ́ àwọn sahaba nabi ó fi sí wọn lọ́kàn, Allah bá ẹ̀dá ṣe ní rọrùn fún kálukú láti lè dìde dìfẹ́ndì ọ̀rọ̀ tó tóbi yìí nínú ẹ̀sìn Allahu subhanahu wa ta'ala, ọ̀rọ̀ tí ó ṣe fọwọ́rọ́ dànù, ọ̀rọ̀ tí ó ṣe tìwó, ọ̀rọ̀ tó yá sí wípé ó fẹsẹ̀ rinlẹ̀ pẹ̀lú Kùránì, ó sì fẹsẹ̀ rinlẹ̀ pẹ̀lú súnà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam, kẹ́yì ó tún wá fẹsẹ̀ rinlẹ̀ pẹ̀lú ìkọkúkọ tí àwọn ọ̀tá Islam, ọ̀tá àwọn sọ̀hábà Nábì, ìkọkúkọ tí wọ́n jókòó kọ kalẹ̀ fúnra wọn láti inú ọkàn ara wọn. So ìwé wọn tún wá fi ń rinlẹ̀ pé Abubakar Siddiq ń bẹ́ẹ̀ pẹ̀lú Ànábì. Lẹ́yìn oríṣiríṣi àwọn tùnàṣírí tí Allah bá ẹ̀dá ní kó wáyé óyé látọwọ́ àwọn mùsùlùmí láti fi tú àwọn Ṣíà Rāfídà, láti fi tú wọn láṣìírí pé àwọn kìíní wọ́n wọ̀nyí orí ànú ni wọ́n wà fa.
Àwọn nǹkan yìí orí ìṣìnà ni wọ́n wà fa. Nínú àwọn ọmọ ìyá wa mùsùlùmí tí wọ́n wá jáde sọ̀rọ̀, òun náà ni Kamil Abdulkarim Al-Adabi. Kamilu jáde ó sọ̀rọ̀, kálọ̀ bẹ́ẹ̀ sán lẹ́san olóore pẹ̀lú gbìyànjú rẹ̀ yẹn. So ẹ sì mà àwọn Rọ́fídọ̀ láwọn Ṣíà wọ́n bàjẹ́ gan. Yáni tá bá sọ pé àwọn Rọ́fídọ̀ bàjẹ́, kìí ṣe bàjẹ́ kékeré fa, kìí ṣe ìbàjẹ́ pé kí Rọ́fídọ̀ kó wá, kìí ṣe ìbàjẹ́ pé kí Rọ́fídọ̀ máa sọ pé orí bàbá àgbàlagbà kan lẹ̀ Yorùbá orí wọn ò pé fa, kìí máa ṣe ìbàjẹ́ lẹ́yìn láàmú sọ. Wọ́n bàjẹ́ sí Allahu azza wa jal, wọ́n lẹ́kọ̀ọ́ sí Annabi sallallahu alaihi wasallam, wọ́n sì lẹ́kọ̀ọ́ sí àwọn sahaba Annabi, hatta àwọn aráàlú Annabi wọ́n lẹ́kọ̀ọ́ pẹ̀lú wọn. Àìlẹ́kọ̀ọ́ wọn pẹ̀lú Allah bẹ́ẹ̀dá, òun náà ni àìlẹ́kọ̀ọ́ wọn pẹ̀lú ọ̀rọ̀ Allahu azza wa jal. Wọ́n lákàsí fún ọ̀rọ̀ Allahu subhanahu wa ta'ala wala ọ̀rọ̀ Annabi sallallahu alaihi wa alihi wa sahbihi wa sallam. Nínú àwọn nǹkan tó já sí wípé ó jẹ́ ẹ̀rí against àwọn Shia Rāfidah, ó jẹ́ ẹ̀rí against ìṣìnà wọn àti ànú wọn tí ń bẹnu tírà wọn, tí ń bẹnu àkọọ́lẹ̀ wọn, tí èsì àkọọ́lẹ̀ àwọn mùsùlùmí. Ní èyí tó já sí wípé àwọn tí wọ́n bá fẹ́ mú àwọn Shia Rāfidah sábíyá lórí mas'ala yìí, inú àwọn tírà tí wọ́n máa ń padà sí nìyẹn láti fi mú àwọn Rāfidah sínú kéjì pé ọyá afẹ́ dín yín mọ́ bí ẹ má sọ̀rọ̀ mọ́, nípa pé ẹ̀rí ń bẹnu tírà àwọn pé Abubakar Siddiq ń bẹ pẹ̀lú Ànábì sallam nínú Gharu Thawr. Àmọ́ ẹ̀mọ̀ pé olè tó fẹ́ jalè yóò ti máa gbìyànjú láti wá way out tó wọ́n fi ṣe kíni, tó wọ́n fi rápálá bọ́ kúrò nínú ọ̀gùn tó fẹ́ kó sí, tó bá tiẹ̀ di pé wọ́n fẹ́ mú òun níbi olè jíjà. In tí mo fẹ́ fi ọ̀rọ̀ ọmọ Ṣíà tí mo fẹ́ fi wé lálẹ́ yìí nìyẹn. Ẹ máa nínú Islam lórí sunnah Ànábì Muhammad, ẹ má ṣàbàwà share program yìí, barakallahu fikum. Ẹ̀yin ọmọlẹ́yìn mudiru náà, ẹ̀yin náà ẹ share rẹ̀, yóò ṣàǹfààní fún yín, ẹ kẹ́kọ̀ọ́ gidi gan lálẹ́. Ẹ rí i pé ẹ tí ní champion kankan tó lè ṣe kíni, tó lè gbáwájú fún yín ní tí mo fẹ́ fi ojú tọ́lá rí ní alẹ́ yìí. Tó àti fojú rẹ̀ hàn oríṣiríṣi èmọ̀dé àtàwọn Ṣíà àti gbogbo ẹ̀yin tẹ́fẹ́ máa kóra yín káàkiri pẹ̀lú wọn. Oye, ẹ̀yin gánà tí ẹ̀yin gánà mọ̀ pé ẹsẹ̀ yóò rìnlẹ̀ níbi nǹkan kan nínú ojú ọ̀nà ìgbóná kojú ara ẹni nípa ọ̀rọ̀ ọmọ yìí. Tó ẹ wá mọ́ tọ́mọ Rọ́fídọ̀ yìí ṣe ni. Nínú àwọn ẹ̀rí tí ń bẹ nínú tírà àwọn àfá rẹ̀, nínú àwọn ẹgbàwá tí ń bẹ nínú tírà àwọn àfá rẹ̀ lórí pé Abubakar radiyallahu anhu ń bẹ pẹ̀lú annabi sallallahu alaihi wasallam nínú Gharu Thawr. So tí Kamil Abdulkarim al-Adabi tó wá sọ síta, tó wí jáde gẹ́gẹ́ bí ó ń kálukú náà nínú àwọn ẹni tí wọ́n ní àǹfààní láti mọ kí ni tí ń bẹ nínú àwọn ìkọkúkọ àwọn Ṣíà, ọmọ Rọ́fídọ̀ yìí jáde, ó lóhun throw challenge sí Kamil Abdulkarim al-Adabi lórí rẹ̀. Oye, so in tọ́mọ̀ yẹn wá sọ òun lákọ̀ọ́kọ́ lọ play náà nípa in tí ń bẹ nínú Al-Kafi, nípa ẹgbàwá tí ń bẹ nínú Al-Kafi ti Muhammad Yaqub al-Kulayni nípa ipa Abubakar Siddiq ń bẹ pẹ̀lú annabi nínú Gharu Thawr. So a wà fi àbọ̀ sí tíra Sahih al-Bukhari tó wà lọ kàdó àti ṣàwọn àlàyé lórí hadith yẹn. So ní ìtàsí pé òun gan fúnra rẹ̀ kò lè ṣe kíni, kò lè tẹ́rí sí má, nítorí ìkanú àwọn àfáà tó fẹ́ mú wá tó fẹ́ fi ṣẹ̀rí pé hadith yẹn yọ̀kan ni ní al-Imam al-Albani, àlàyé al-Imam al-Albani lórí hadith yẹn àti kájáde fáwọn èèyàn láti fi gbọ́mọ̀ yẹn létí pé gbẹ́nu dákẹ́ mọ́ parọ́ mọ́ al-Imam al-Albani. Al-Imam al-Albani gbà pé hadith ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Oye, ìmú wa wá sójú kan tó mú wa sójú kan, ó fẹ́ ṣe istinbatu ìdájọ́ kan tó pàtàkì níbẹ̀ ló ṣe mú wa wá bẹ̀. So àmọ́ ti ṣàlàyé nínú Sahih Sunan Abi Dawud pé hadith yìí o, so riwaya ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Oye, tó yí ṣàlàyé ní àlàyé tó yanjú. Oye, so àwa mọ́ tọ́mọ̀ yìí fi ń sá fún gbogbo àwọn nǹkan yìí. So ó sì gbọ́dọ̀ sá ìṣẹ̀mí ṣíà nìyẹn. So ṣíà wọ́n yẹ́ bá dúró sójú kan láyé, tí ṣíà bá rí pé mọ́ òun báyìí yóò fẹ́ ṣe kíni, yóò fẹ́ yọ bọ́mọ yín lọ́wọ́. Àmọ́ àwa mọ́ bọ́n ti mú wọn, insha Allahul azim. So ẹ jẹ́ ká play ọ̀rọ̀ ọmọ náà, ká ṣe kíni, ká play ọ̀rọ̀ ọmọ Rọ́fídọ̀ yìí, ká play ọ̀rọ̀ ọmọ kíni, ọ̀rọ̀ ọmọ Rọ́fídọ̀ yìí tó fi fèsì sí ohun tí Kamil Abdulkarim Al-Adabi ṣe kíni, tí Kamil Abdulkarim Al-Adabi sọ. Oye. Ẹ dákun, ẹ jẹ́ ká gbọ́n tí Kamilu fẹ́ ká yí dáadáa o, ẹ jẹ́ ká kọ́ play ọ̀rọ̀ Kamil. Oye.
Hadith 370 Fathul Bari lọ́dọ̀ yìí òun ni wọ́n bọ̀ volume 15 lọ́dọ̀ yìí ọ̀dọ̀ àwọn ṣíà. Fathul Bari ti wáyé òun ní sábà tún nìkan. Fathul Bari kò sábà tún nìkan kí èsì pé títí náà gbogbo tó wà lẹ́sọ̀ láti sùn yìí tó wá ti gbọ́ yé níbi ìsọ̀rọ̀ bọ̀kọ́ ibi tó kọ̀kọ́ lónìí. Fathul Bari ti wáyé òun ní tí àwọn fẹ́ sọ fún yìí ọ̀dọ̀ àwọn ṣíà òun ní pè ní Alikafi ẹ̀wọ̀n gbọ́ tó yẹ wà kọ́ọ̀tì péjì àti sọ́nù rẹ̀ fún àfọwọ́ ṣíà kọ́yà.
Bẹ́ẹ̀
Fathul Bari lọ́dọ̀ yìí òun ni wọ́n bọ̀ volume 15 page 495 Fathul Bari àwọn ṣíà hadith 377 níbi àwọn ẹ̀wọ̀n gbọ́ ó ní Umayr ibn Ziyad látọ̀dọ̀ Umayr ibn Ziyad an Muhammad ibn Ayyub látọ̀dọ̀ Muhammad ibn Ayyub an Ali ibn Asbat látọ̀dọ̀ Ali ibn Asbat àwọn ṣẹ́ǹtì tí wọ́n náà nù an al-Hakam ibn Miskin látọ̀dọ̀ ẹ̀ka ìpè Hakam ibn Miskin ẹ̀wọ̀n gbọ́ an Yusuf ibn Suhaib bisọ́ọ̀t Ani Abi Abdullahi alayhi salam, látọ̀dọ̀ Abdullahi alayhi salam kọ́ọ̀lù ọ̀rọ̀ ni sami'tu Aba Ja'far alayhi salam, òun gbọ́ ọmọ ọmọ Sayyidina Ali tí ń jẹ́ Jáfà alayhi salam, yakubu ní sọ báyìí, ó ní inna Rasulullah sallallahu alayhi wa sallam, ó ń sọ ọlọ́run àkìbálà yakulu ní àbí bákẹ́rẹ́ fún yà, ó ní ń sọ dojúkọ Abubakar kìlìgáì nínú kòtò ìwà ẹ̀sọ́ tó ní akọ́kọ́ jáde wá sọ pé tí wàá kùlé ní tí wàá ká sí tí kùlé ní yìí ṣé tí àwọn àgbà tí a ṣí àkọ́ ṣé ní jáde ìdáwọ́ orí ẹ̀rọ wọn. Aláàbí wọn sọ pé ó sùn farabalẹ̀ fa inna Allah àmàlà ọlọ́run bẹ pẹ̀lú wa wà kọ́ bí akàtà ti kò rẹ̀ ìdá, ó ní ìbẹ̀rù gbọdọ̀ ó sì ti mú Abubakar nígbà tó wà lókòtò. Ibi mo fẹ́ fà lọ́nbẹ̀ tí mo fi lọ mú ọ̀rọ̀ yìí wá pé tí wàá fẹ́ dàbí fátìwì bá ní lọ́dọ̀ wọn. Ó ní àlìkáfí wá dé jáde pé àkìbálà yakulu ní àbí bẹ́ẹ̀ ní ìgbà alẹ́ nìkan sí Abubakar nínú kòtò tó wà. Nígbà pé uskun fa inna Allah ma'ana, wọ́n jẹ́ wọ́n wọ́n pẹ̀lú wa. Tí mo ní tọ́jà tí wọ́n náà dájú rí. Gbọ́dọ̀ tí rí. Àwọn ọ̀gá ẹ̀ tó wà lọ níbi bẹ́ẹ̀ wà. Wọ́n sọ wáyé. Àwọn ọ̀gá ẹ̀ tó wà lọ tí wọ́n náà bá bẹ́ẹ̀ Nàìjíríà máa bọ̀ wí. Máa bọ̀ wá àjọṣe ìbéèrè lọ́rọ̀ yìí.
Tọ́ ẹ̀yọ́ mara nínú Islam tẹ́rí wallahi gaskiya èyí tàbá ní parọ́ oye ẹmọ ẹgbẹ́ àwọn tí wà wájẹ́ nìkan tẹ́yàn bá wà lórí déédé níbi àlámàrí kan, oye tó bá wà lórí déédé níbi àlámàrí kan, so wallahi nínú ẹ̀tọ́ ni fún wa pé ká ṣe kíni, ká fi rinlẹ̀ pé ẹni yìí ń bẹ lórí kíni, ẹni yìí ń bẹ lórí déédé, ẹni yìí ṣe kíni, ń bẹ lórí déédé. Wallahi tàbá ní ṣàbòsí Kamil Abdulkarim Al-Adabi, so tó ń ti ń bẹ láàrin wa tá ń fà, wallahi ó gbìyànjú bí ọ̀rọ̀ tó sọ yìí, òdodo bẹ̀ nìyẹn. So èmi nìyẹn, ó gbìyànjú bí ọ̀rọ̀ tó wí. Ṣé wá rí challenge tó jù sáwọn Rọ́fídọ̀ yìí? Mo fi Allah bẹ̀ẹ́dà mo fi búra fún yín pé kò sí Rọ́fídọ̀, kò sí ẹnìkan náà àwọn Rọ́fídọ̀ tí ó dáhùn. Ẹ lọ kọ́ kalẹ̀, ma min ahadin min ar-rawafid man yujibu hadha at-tahaddi. Kò sẹ́nìkan nínú àwọn Rọ́fídọ̀ tí ó dáhùn challenge, tí ó respond sí wallahi kò sí. Àtàwọn yìí gan wọn bídà kò lè dáhùn rẹ̀. Ṣé aláwọn ṣí àwọn ní kinní kan tí ṣí àbá observe yìí pé ẹ ní nǹkan tẹ́ ẹ lè fi gbá etí wọn, ṣí àwọn ní kinní kan tó bá observe wípé ìrújú tí wọ́n fẹ́ gbé wá pàdé yìí, tó bá observe wípé ó possible fún yín kẹ́ clear ìrújú yẹn dànù, tẹ́ bá ti wá clear ìrújú yẹn tán, oye ẹ̀yin wá ti ní ẹ̀rí tẹ́ fi ṣe kíni, tẹ́ fi ká wọn lọ́wọ́ kò. Rọ́fídọ̀ ò ní fẹ́ kí wọ́n, Rọ́fídọ̀ ò ní fẹ́, Rọ́fídọ̀ ò ní bà kóhun ṣe debate pẹ̀lú yín. Rọ́fídọ̀ nìyẹn. So Rọ́fídọ̀ fẹ́ máa ń wò níwò wípé so mo kàn fẹ́ kémi àti àwọn mùsùlùmí ká máa sọ̀rọ̀ lórí tíra àwọn nìkan, wọ́n máa lọ sínú tíra ṣíà. Ojúsùn àwọn Rọ́fídọ̀ nù. Ẹ mà dí torí pé àwọn Rọ́fídọ̀ wọn ní ẹ̀sìn. Wallahi tíra wọn ó bá àwọn lẹ́rù ju nǹkan mi lọ. In tí ìrí nínú ìgbésí ayé mi, àwọn ẹni tó já sí pé tí wọ́n fọwọ́ ara wọn kọ kalẹ̀ ó dẹ́rù bà wọn tó bí àwọn tíra Rọ́fídọ̀ sí ń dẹ́rù bà àwọn Rọ́fídọ̀. Ní ìsìn ọ̀rọ̀ tí Kamilu sọ yìí fà, Kamil Abdulkarim Al-Adabi, oye kálọ̀ bẹ́ẹ̀ dá ṣe dáadáa fún lórí tó wí. Ọ̀rọ̀ tí Kamilu sọ yìí fà, oye nǹkan gbé ọ̀rọ̀ ọmọ yìí lọ síbi ìparí ọ̀rọ̀ rẹ̀ bí tó ti fẹ́ ṣe nákùdùn tí Kamilu sọ yìí. Tí mo bá wá play tí ọmọ yìí sọ tán, èsì tí ọmọ yìí fọ̀ fún Abu Sufyan al-Alma'i rahimahullah, kálọ̀ bẹ́ẹ̀ dá kó mọ́ṣàbá ní kẹwọn, lórí ẹgbà wá yìí náà tí Sheikh Abu Sufyan mú wá látinú Al-Kafi nígbà tí wọ́n fi wà láyé, èsì tọ́mọ yìí fọ̀ fún wọn lọ́jọ́ náà, ń tún play rẹ̀, ìwà dá sẹ́rí àgidigidi fún Tọ́lá Mustapha challenge ni tó bá bí ọlá tó bá tó bẹ̀ Al-Kafi yẹn kai àwọn kútùbù mẹ́rẹ̀ẹ̀rin Al-Kafi, Man la yahduruhu al-Faqih, oye Tahzib àti Al-Istibsar, àwọn tíra mẹ́rẹ̀ẹ̀rin yìí dákun wá ká sọ̀rọ̀ lórí pé sáwọn tíra yìí tiẹ̀ fẹsẹ̀ rinlẹ̀. Wallahi thumma billah, gbogbo tí ń bẹ́nu rẹ̀ ládànù pátápátá. Ó tó bá fi lè mú sí àsọ fún yín pé nǹkan kan nínú àwọn tíra mẹ́rẹ̀ẹ̀rin yóò fẹsẹ̀ rinlẹ̀, gbogbo ẹ̀ láfàgílé, wallahi àfà gbogbo ẹ̀yà ni wọ́n lẹ́sìn. Oye tó ẹ jẹ́ ká wá gbọ́n tọ́mọ yìí sọ, oye ẹ jẹ́ ká gbọ́n tí ó wí nígbẹ̀yìngbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀ ni o.
Wọ́n kọjú sí Abubakar, wọ́n sọ fún Abubakar nígbà wo ni o? Wọ́n kọjú sí Abubakar, wọ́n kọjú sí Abubakar, wọ́n kọjú sí Wọ́n kọjú sí Abubakar, wọ́n kọjú sí Abubakar, wọ́n sọ fún Abubakar nígbà wo ni o? Wọ́n ní inna Rasulullah sallallahu alayhi wa alihi wa sallam aqbala yaqulu li Abi Bakr fil ghar. Ọ̀tọ́ mẹ́lò bẹ̀rẹ̀ nìyẹn. Uskun fa inna Allah. Wọ́n kọjú sí Abubakar, wọ́n sọ fún Abubakar. Ìwádà tó kà jáde láti tíra ní káfí tí a bá wà ní Kùlẹ́ni.
Kí ni ṣe kí ni yìí?
Wọ́n kọjú sí Abubakar, wọ́n sọ fún Abubakar. Ọlọ́run wá pẹ̀lú wa. Àkọ́kọ́ ní ìkẹrẹ tábí kábílà lálẹ́ wípé ìwáyà yìí sọ lẹ́sẹ̀ ní àbí ọ̀lẹ́sẹ̀ lẹ̀.
Ẹgbọ́n tó sọ àbí Tọ́lá Mustapha sọ pé àkọ́kọ́ tó ń béèrè lọ́wọ́ Kamil Abdulkarim Al-Adabi òun ni pé ṣé ríwáyà yìí lẹ́sẹ̀ lẹ̀. Ìrẹ́ Tọ́lá, kí ló lẹ́sẹ̀ lẹ́nu Al-Kafi gan? Kí ni tó lẹ́sẹ̀ lẹ́nu Al-Kafi? Àwọn ṣe àwọn gọ́ọ̀tí sọ ó ní ṣé ríwáyà yìí lẹ́sẹ̀ lẹ̀ àbí kò lẹ́sẹ̀ lẹ̀? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìbí ta kọ̀ọ̀kẹ́ nìyẹn. Ìwáyà tó kà jáde láti tíra ní káfí tí a fà wà ní Kùlẹ́ni kọ́jà sọ̀rọ̀ láti sọ̀tọ̀ ìrà sọ lẹ́sẹ̀ lẹ̀ àbí ọ̀lẹ́sẹ̀ lẹ̀. Àwọn ọ̀gá ìwáyà yìí wá àfẹ́gbà wa náà ni àfà wa Al-Kulaini wọ́n gba aláṣọ rẹ̀ kàmọ̀ sí Umair ibn Ziyad. Báwa ṣe tẹ́ríjámà ta ló ń jẹ́ Umair ibn Ziyad? Bọ́lá wọn lọ́tẹ̀ tẹ́ríjámà torí terminology kan ní lọ́dọ̀ àwọn àfà láìsí. Ìṣòro kọ́ ohun tó ní ṣe pẹ̀lú olùlàrísí ó specialize lórí àdìsí kò lè má mà bóyá kọ́ lọ béèrè. Báwa ṣe tẹ́ríjámà ta ló ń jẹ́ Umair.
Ziyad, ẹni tí àfa wa Al-Kulayni gbọ̀rọ̀ ìwọ́n látọ̀dọ̀ rẹ̀. Òun náà gbọ́ ìwọ́n látọ̀dọ̀ tani? Látọ̀dọ̀ Muhammad ibn Ayyub. Ta ló ń tàwí yẹ bá wa ṣe kí ni o tẹ́jámà rẹ̀. Òun náà gbọ́ láti ọ̀dọ̀ Ali ibn Asbat, bá wa ṣe tẹ́jámà rẹ̀. Ta ló ń tàwí yẹ? Òun náà gbọ́ láti ọ̀dọ̀ Al-Hakam ibn Misin, bá wa ṣe tẹ́jámà rẹ̀. Báwo ló tàwí yẹ ṣe jẹ́? Òun náà wá gbọ́ láti ọ̀dọ̀ Yusuf ibn Suhaib, bá wa ṣe tẹ́jámà rẹ̀. Báwo ló ṣe jẹ́? Kóhun tó wá gbọ́ láti ọ̀dọ̀ tani o? Láti ọ̀dọ̀ Abu Abdullah tí a mọ̀ sí Imam Jafar Sadiq, káwọn tó gbọ́ láti ọ̀dọ̀ bàbá wọn tá a mọ̀ sí Imam Baqir, Imam ẹlẹ́ẹ̀karùn. Iṣẹ́ àkọ́kọ́ nìyẹn. Tọ́ba ti ṣe àwọn sẹ́yìn bóyá tiẹ̀ máa rò wípé alẹ́bọ̀ ṣe dìbẹ́tì o, àbò oníbọ̀ ṣe dìbẹ́tì.
Bẹ́ẹ̀nu dákẹ́, ọgbọ́n àti isá, ọgbọ́n àti isá lọmọ ẹ̀yẹ́ lò. Wallahi kò tó bẹ̀. Tọ́lá mo tí ẹ̀ dójú tì mí, tí ẹ̀ jẹ́ kó jú tì mí, èmi ni wọn bí ẹnì kankan dánú ẹ̀yìn rọ́fídọ̀ kẹ gbọ́wọ́ dìbẹ́tì lórí ọ̀rọ̀ yìí. Dójú tì mí, sọ pé irọ́ ni Yẹ́lọ́ Yusuf ń pa. Wallahi ọgbọ́n àti isá ló dámbí. Wallahi thumma billah, ọgbọ́n àti isá ni Tọ́lá Mustapha dámbí. Ibẹ̀ ẹ̀kọ́kọ́ tí ẹ̀ wá ṣe tẹ́rjámà àwọn wọ̀nyí náà, tó bá ṣe tẹ́rjámà wọn á tiẹ̀ máa wá wò bọ́yá ẹni tá lè bá ṣe dìbẹ́tì ni ọ ní ìwọ pínísì, ìwọ kínkíní yìí náà. Ẹ́ abẹ́ẹ̀rí ọgbọ́n àti isá nífa. Wallahi ó dọ́gbọ́n sá ni o, ó dọ́gbọ́n họ ni o. Ẹ ṣebí tí ò bá fẹsẹ̀ rinlẹ̀, ṣebí ó tiẹ̀ ọ̀nà dìbẹ́tì ọ̀hún, ó tiẹ̀ gbọ́wọ́ dìbẹ́tì ọ̀hún, tó bá gbọ́wọ́ dìbẹ́tì ọ̀hún, ṣebí tí Kamil Abdulkarim Al-Adabi bá mú wá, ó wà prúfù fún pé kò fẹsẹ̀ rẹ̀ láti fẹ́ fojú rẹ̀ gbólẹ̀. So àmọ́ èwo ní pé kọ́kọ́ bá wa ṣe tẹ́jámà àwọn wọ̀nyí ná, kátẹ̀ ló káwò báyà ní tàbí bá ṣe dìbẹ́tì ni. So àbó kan sá ọmọ àti sá lọ́jọ́ kó rẹ̀ jẹ́ ọmọdé, ó tiẹ̀ lé ẹ wo bó ṣe họ. Wàláhì ọgbọ́n àti sá ni, ọgbọ́n àti sá lọmọ yìí dáńbí báyìí. So ẹ mọ̀ pàwà mọ̀ sí àdáadáa, Kamilu náà sì mọ̀ wọn. Wàláhì ó họ ní ó dọ́gbọ́n họ ní ó tó bá bí ọdá gbá tí Kamilu bá mú wá, ìwọ wá prúfù fún pé kò tiẹ̀ wá fẹsẹ̀ rinlẹ̀. So ká ló bá lẹ́mìí ni, ṣe bó ti ẹ̀gbá ni ó gbọ́wọ́ dìbẹ́tì ọ̀hún. Tí Kamilu bá wá múrẹ́ ẹgbà wáyìí wá, ìwọ wá fi prúfù ìmọ̀ yìí pé so kò yọ ni o, ẹgbà wá yóò fẹsẹ̀ rinlẹ̀. Ó wá ní ọkọ̀ ṣe tẹ́rẹ́jámà náà, tó wá ṣe tẹ́rẹ́jámà tán, ẹ ó wà mọ̀ òwú ẹni tó lè. Wallahi wọn lè gbọ́wọ́ dìbẹ́tì ẹnì kankan lórí ọ̀rọ̀ gbogbo ẹnu mo fi wí. Tí ṣí àbá fi lè gbọ́wọ́ dìbẹ́tì ẹnì kankan lórí pé ṣáà Bakri Siddiq ń bẹ nínú gáàrù sáà, ojú sì tì mí, ìtìjú ó bá mi, ìmọ̀ fọwọ́ bojú káàkiri ni. Ẹ tó bẹ̀ ẹ máa nínú ẹ̀sìn wa. Tẹ́rí ọ̀rọ̀ tọmọ yìí sọfa oye, mò ń bọ̀ náà, ẹ jẹ́ ká play, mò ń bọ̀. Ṣé kì ní yóò download bó ṣe yẹ kó download ni? Ẹ já lọ sórí page ẹ̀. Ó níbi kan tí mo fẹ́ kó, ó ní nǹkan kan tí mo fẹ́ kó sọ, oye, tí ó tí sọ lọ́wọ́ gbẹ̀yìn ọ̀rọ̀ yìí, ó sì gbọ́dọ̀ sọ.
Ìwáyà tí Kamil Abdulkarim Al-Adabi tó fẹ́ lò láti fi dá ọ̀rọ̀ rú nípa wípé àwọn ṣíà náà wọ́n gbà pé Abubakar ló wà ní kòtò. Rìwáyà tó mú wá láti inú tírà Al-Kafi tí a bá wa Al-Kulayni kọ́ńtà sàlá lásà ọ̀tọ̀ ìrà, rìwáyà tún dọ̀yìfà, rìwáyà tún majhula, rìwáyà tó bá àwọn tó gbà wá nínú àwọn tó gba rìwáyà wá àti ẹ̀gbọ́n biography ẹ̀lòmíì kan wá. Rìwáyà tá àwọn tó gbà wá ní Kamil Abdulkarim Al-Adabi ló wá fẹ́ lò láti sọ fún fẹ́ sọ fún àwọn aráyé wípé àwọn ṣíà náà wọ́n gbà pé Abubakar ló wà ní kòtò. Inna lillahi wa inna ilaihi raji'un. Ṣe tó fẹ́ bá ṣíà ṣe dìbẹ́tì náà rè lẹ́yìn nígbà táwọn ará
Gba dìbẹ́tì ọ̀hún Tọ́lá. Ẹ máa nínú ẹ̀sìn wa, Kamilu dákọ̀ Al-Kafi àbíbẹ̀kọ̀ ẹ́ ọ̀rọ̀ nípa ipá Abubakar Siddiq ń bẹnu gáàrù sọ pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam láti inú tíra àwọn Ṣíà, ń fún Tọ́lá Mustapha ní tíra 50, ń dákọ̀ 50 fún at least nínú tíra yìí tó wá sí pé wọ́n kọ kalẹ̀ síbẹ̀ pé Abubakar Siddiq ń bẹ pẹ̀lú Ànábì nínú gáàrù sọ. Àmọ́ bí mo ṣe wọ́n jòkó yìí, nǹkan fún ní 13. Tafsirul Mizan tí At-Tabatabai ń bẹ̀m̀bẹ̀ lórí àyà idh huma fil ghar idh yaqulu li sahibihi la tahzan inna Allaha ma'ana, ó sọ pé Abubakar Siddiq ní bẹ̀m̀bẹ̀. Kẹ́yì ó tún sọ pé ìsọ pé Abubakar Siddiq ní bẹ̀m̀bẹ̀ táwọn sọ yẹn o, pẹ̀lú ẹ̀rí tó dájú làwọn fi wí, ẹ̀rí tí ò ṣe é ṣe kíni, tí ò ṣe jà níyàn. At-Tabatabai sọ kan náà, At-Tabatabai ìkan náà àwọn àfáà ni. Tafsir al-Ayyashi, oye, òun náà sọ nínú tafsir rẹ̀ lórí àyà yìí ipá Abubakar Siddiq ní bẹ̀m̀bẹ̀. Tafsir Safi, òun náà sọ ipá Abubakar Siddiq ní bẹ̀m̀bẹ̀. Tafsir Majma' al-Bayan, òun náà sọ ipé Abubakar Siddiq ní bẹ̀m̀bẹ̀. Tafsir Zubdat at-Tafasir, òun náà sọ ipá Abubakar Siddiq ní bẹ̀m̀bẹ̀. Al-Amthal fi tafsir, òun náà sọ Al-Amthal fi tafsir al-Qur'an, òun náà sọ ipá Abubakar Siddiq ní bẹ̀m̀bẹ̀. Basairu Darajat, òun náà sọ ipá Abubakar Siddiq ní bẹ̀m̀bẹ̀. Al-Kafi, èyí tí Kamilu mú ẹgbà wáyé wá látinú rẹ̀, òun náà gbà wáyé pé Abubakar ní bẹ̀m̀bẹ̀. Al-Ifsah ti Al-Mufid, òun náà sọ ń bẹ̀ ipá Abubakar Siddiq ní bẹ̀m̀bẹ̀, ipe kódà kìí ṣe tá lè jàníyà, kìí ṣe tá lè dìnáà lára àti ipá Abubakar Siddiq ní bẹ̀m̀bẹ̀. Masaru Shi'a, òun náà sọ ipá Abubakar Siddiq ní bẹ̀m̀bẹ̀. Uyun Umdati Sihah al-Akhbar, tíra Shi'a ni, òun náà sọ ń bẹ̀ ipá Abubakar Siddiq ní bẹ̀m̀bẹ̀. Sayyidul Mursalin, tíra ìtàn ni tó jẹ́ tàwọn Shi'a, àwọn náà sọ ń bẹ̀ ipá Abubakar Siddiq ní bẹ̀m̀bẹ̀. Biharul Anwar ti Majlisi ní bẹ̀m̀bẹ̀ ipá Abubakar Siddiq ní bẹ̀m̀bẹ̀. 13 mo kàn rọra ká fún yìí. Dánrẹ́ ní wàyó kawai, àwọn iṣẹ́ ọkà máa fi ọpọlọ àwọn èèyàn ṣeré, wọ́n máa fi làákà àwọn èèyàn ṣeré, wọ́n máa fọpọlọ yín ṣeré. Mo wá sọ wọn pé fún ọ ní 50, tíra 50, àmọ́ mo kàn dá, mo kàn mention 13 fún bí. Oye, tọ́ ó wá fẹ́ sọ nǹkan kan sìn, ẹ máa gbọ́.
Ṣé tí mo sọ yìí kì í ṣe pé mo mú lápàdé ara mi wípé láti fi dọ̀ àfà ìwáyà yìí rárá. Mo fẹ́ kí ẹ jẹ́ ká gbọ́ ọ̀kan nínú àwọn àfà wa, mo fẹ́ kí ẹ jẹ́ ká gbọ́ tí wọ́n sọ.
Ok.
Ẹ wọ́n tí àfà wa jùlọ pátá yìí ní mìíràn á tẹ̀lé ọ̀kú. Ẹ tó ní tí àyẹ̀ ọ̀kan nínú àwọn àfà wa, wọ́n lè àdàdáàmà àlùbájìlìsì jẹ́lá bàbá àsàlẹ̀ fún ìkànnì àkìyàmà.
Tẹ́ bá lọ wo volume 26 nínú tírà yìí, ó yẹ jẹ́ ká tẹ́ bá dé page 254, ó yẹ jẹ́ ká lọ síbi rìwáyà nọ́mbà 377. Sẹ́rí tíra Mir'atul Uqul yìí, ọ̀kan náà àwọn tíra wa ni tí wọ́n fi ṣàlàyé nípa tíra Àlìkáfí tí a fà wà nìkúlé ni. Òun gbogbo àwọn tíra àkókò kalẹ̀ yìí 26 volume ni. Òun náà fi ṣàlàyé tíra Àlìkáfí. Tàmá ìgbà tí àfáà ìwà fẹ́ sọ lórí rìwáyà tí Kamil Abdulkarim Al-Adabi fẹ́ lò, àfáà ìwà fẹ́ sọ lórí rìwáyà yìí, rìwáyà náà rè o. Ẹ̀rí kan tó wà bẹ́ẹ̀ náà ni wípé sẹ̀mítọ̀ Aba Jafar alayhi salam yaqul, wọn náà gbọ́ tí Imam Baqir, Imam ẹ̀ka tó sọ wípé inna Rasulullah sallallahu alayhi wa alihi wa sallam aqbala yaqul li Abi Bakri fil ghar. Wọ́n ní àdébí kọjú sí Abubakar, ọwọ́ sọ fún Abubakar nínú kòtò tó wípé uskun fa inna Allaha ma'ana, farabalẹ̀, Ọlọ́run wà pẹ̀lú wa. Ìwáyà ìyá ìgbé ìwáyà náà ni tó wà nínú Àlìkáfí tí Kamil Al-Adabi tó fẹ́ lò. Tẹ bá wá dé sálẹ̀, nọ́mbà kí a pé ìwáyà yìí, nọ́mbà kí ni Kamil Abdulkarim Al-Adabi pé ó ní riwaya 377. Afáyínà wa ní sẹ́rí alahadisu sábì wàsàbọ̀n wàsàlàsùmíà, mo ní sẹ́rí àdìs 377 tí Kamil Abdulkarim Al-Adabi tó fẹ́ lò láti fi sọ wípé àwọn tá a gbà fún àwọn náà gbà fún bákàrí lọ́wọ́ àánú kòtò. Mo ní sẹ́rí ìwáyà yìí o, ẹ̀wọ̀n àánú sàm ẹ̀ láti lọ́wọ́ ayò rẹ̀. Afáyínà ní mọ̀jú ìwáyà tó yẹ gbà tó gba ìwáyà yìí wá àmọ́.
Wàlá àwọn Daniel sí ṣíà. Ẹwọ tó ṣe àbí ó ní Al-Majlisi ìkanú àwọn àfáà wọn, ó tẹ̀ dábàá tó tiẹ̀ pọ́n dáadáa tó attribute ẹ̀sẹ̀ rẹ̀ pé ìkanú àwọn àfáà yìí ni. Ó ní Majlisi sọ́nù Mir'atul Uqul mujallad ẹlẹ́kẹ̀ 26, ó yí ipe riwaya tí ń bẹnu Al-Kafi tí Kamilu mú wa táwa náà ń ká bẹ́ẹ̀ dẹ̀ ni táwọn ẹlòmínà mú wa láti fi sọ fáwọn ṣíà ìpé àníṣẹ́ àwọn àfáà yìí gbà wápá Bakri Siddiq ní bẹnu lárúsá. Ó ní Majlisi sọ pé majhulu ni ẹ ipe àwọn kan bẹ́ẹ̀ tá a ṣe kí ni táàmà. Ok.
Kamil Abdulkarim Al-Adabi wọ́n fẹ́ lo ìwáyà tó ẹ̀sẹ̀ lẹ̀ láti fi tó àwọn ará yìí jẹ wípé àwọn iṣẹ́ àná ẹgbẹ́ wípé Abubakar ló wà ní kòtò pẹ̀lú ànábì.
Ẹ máa gbọ́.
Nípa wọn nípa wọn tíra yẹ sísì mìíràn àti òkú nìkan kọ́ ẹ̀ sísì náà ibi pé òmìnir wípé wọ́n kọ́ ṣe wọ́n kọ́ ọmọ ogun tíra yẹ kọ́ wọn sọ́ni tíra yẹ dáadáa àti sọ fẹ́ mú ayọ̀ ìwáyà tó ń fẹ́ mú ayọ̀ ṣé ìwáyà tó lẹ́sẹ̀ lẹ́ lẹ́sẹ̀ lẹ̀. Àwa ṣe especially àwọn ọmọ akẹ́kọ̀ọ́, especially èmi, o ò ní fún mi ìwáyà kan àfi kọ́ ṣàlàyé sálẹ̀ rẹ̀ fún mi kí tó gba ìwáyà wọlé.
Bẹ́ẹ̀nu dákẹ́, ṣẹ́sìn sanadu ni olódò òsì ibo ní tẹ̀ tí mú dánilẹ́kọ̀ọ́ yìí fún ọlálẹ́ yìí tí ó fi wọ́ lára gan. Ẹ̀sìn iṣẹ́ sanad, àmọ́ mò ń bọ̀ wá síbẹ̀. Al-Majlisi yìí gangan tó kọ Mir'atul Uqul tí Tọ́lá mú ọ̀rọ̀ rẹ̀ wá láti bẹ́ fi ṣẹ̀rí pé Majlisi sọ pé ẹgbà wá yẹn, pé ẹgbà wá yẹn majhulu ni. Tani Al-Majlisi? Bó ní Al-Majlisi bó ní ṣe máa ń sọ haha nǹkan, bó ní ṣe máa ń jà hálà nǹkan, bó ní ṣe máa ń sọ haha ẹgbà wá, bó ní ṣe máa ń jà hálà rẹ̀. Ń tó àṣírí ṣíà fún yín lálẹ́ yìí nípa ọ̀rọ̀ pé wọ́n fi kinní kan rinlẹ̀, wọ́n dán afa kinní kan, ń tó àṣírí wọn fún yín. Àwọn kan ní ọkọ̀ lọ́mọ pé Majlisi ìfà tó kọ Mir'atul Uqul tí Tọ́lá Mustapha yìí tó ṣe kíni tó gbé jáde yìí, ẹ lọ́mọ pé olùfagbó gidigidi gan ni. Oye, yuhashish, a máa mú gbógan tara, marijuana, cocaine, oye, so drunk, drug hard gidigidi òun ni Majlisi yìí. Oye, ìmọ̀ ń fagbó gan. So oye, kódà àwọn olórin tí wọ́n máa ń fàfàkúfà yẹn, àwọn náírà kìíní kan, wọ́n àfagbó Majlisi níbi tí Majlisi fagbó dé ní Majlisi títọ́lá sọ pé ìkànnù àwọn àfáà wọn sọ pé ìwáyà ìwà mọ̀jú. Ń wá display kankan fún yín lórí àìmọ̀kan táwọn sí àmọ́ ṣe. Ẹ máa nínú ẹ̀sìn wa, Majlisi tẹ́lẹ̀ bá mọ̀ pé ó ní brain touch, ó ní brain touch níbi ìgbédájọ́ fún pé ẹgbà wá kan ṣe kíní kan, ẹgbà wá kan ṣe kíní kan. Ẹ jẹ́ ká lọ sínú Mir'atul Uqul yìí gangan, inú Mir'atul Uqul yìí gangan, ẹ jẹ́ ká lọ sínú ẹ̀ kẹrin kankan. Tá bá wá sínú Mir'atul Uqul mujallad ẹlẹ́kẹ̀ 15, volume 15, oye, so àṣírí yóò ní bó sẹ́yìn rọ́fídọ̀. Tá bá wá sí volume 15 nínú Mir'atul Uqul, nínú kíni Mir'atul Uqul, oye, volume 15, Mir'atul Uqul fi sharhi akhbari ali Rasul. So tíra tí ọmọ yẹn gbé jáde náà nìyẹn, ta'alif al-allamati Shaykh al-Islam al-Mawla Muhammad ibn Bakir al-Majlisi. Oye, gbogbo ala tiri Mir'atul Uqul náà ni. Tó ṣe ní Mir'atul Uqul, tẹ́ bá wá sí volume 15, al-juz al-khamis ashar, tẹ́ bá wá sí page 341 nínú rẹ̀, page 341 nínú kíni, nínú rẹ̀, page 341 rẹ̀, Mir'atul Uqul rẹ̀ wà nínú ẹ̀sìn wa, volume 15 page 341, ẹgbà wa ilẹ̀ kẹfà yìí: Muhammad ibn Yahya an Abdullah ibn Muhammad an Ali ibn al-Hakam an Aban an Abi Abdullah alayhi salam qal. So ẹ bá mi wo sanadu, ẹ bá mi wo chain of transmission riwaya yìí dáadáa o. Oye, ẹ bá mi wo dáadáa gidigidi gan, ẹ bá mi wo dáadáa o. Oye, Muhammad ibn Yahya an Abi an Abdullah ibn Muhammad an Ali ibn al-Hakam an Aban an Abi Abdullah alayhi salam qal. Ìpè látọ̀dọ̀ Abu Abdullah alayhi salam sọ pé inna lil jum'ati haqqan wa hurma fa iyyaka an tudayyi'a أو تقصر في شيء من عبادة الله والتقرب إليه بالعمل الصالح وترك المحارم كلها، فإن الله يضاعف فيه الحسنات ويمحو فيه السيئات ويرفع فيه الدرجات. قال: وذكر أن يومه مثل ليلته، فإن استطعت أن تحييها بالصلاة والدعاء فافعل، فإن ربك ينزل في أول ليلة الجمعة إلى سماء الدنيا فيضاعف فيه الحسنات ويمحو فيه السيئات، وإن الله واسع كريم. Ẹwẹ́ gbà wáyìí tọ́ ẹgbà wa ẹlẹ́ẹ̀kẹlú, ẹgbà wa ẹlẹ́ẹ̀kẹfà. Ẹ bá mi wo sanadu yìí gidigidi gan, chain of transmission yóò pàtàkì àti matnu rẹ̀. Tọ́ al-Majlisi ó wá ní alhadithu sadis, ó ní ẹgbà wa ẹlẹ́ẹ̀kẹfà yìí o majhul, majhul, gẹ́gẹ́ bí Majlisi ṣe pé ẹgbà wa 377 tí Kamilu kà yẹn, títọ́lá wá fẹ́ ṣẹnu felefele lé lórí, gẹ́gẹ́ bí Majlisi ṣe sọ́nbẹ̀ yẹn pé majhulu ni àbí títọ́lá ń dunú tí ń múnú ara rẹ̀ dùn, bẹ́ẹ̀ náà ni Majlisi ṣe sọ pé ẹgbà wa yìí o majhulu ni. So ẹgbà wa wo ẹgbà wa ẹlẹ́kẹfà yìí, Muhammad ibn Yahya an Abdullah ibn Muhammad an Ali ibn al-Hakam an Aban an Abi Abdullah alayhi salam qal. Oyi ẹ máa nínú ẹ̀sìn wa, ẹ jẹ́ ká wọnú tíra Majlisi. Tíra Majlisi náà ni, kìí ṣe tíra ẹnìkankan, Majlisi náà ló kọ. So tíra Majlisi tí ń bẹ níwájú wa yìí, ẹ̀rẹ̀ rí tí àwọn Ṣíà wọ́n ní ìmọ̀ hadithi, kódà àwọn àfáà àwọn gan jẹ́wọ́ rẹ̀ wípé wallahi tá a bá fi lè lo ìmọ̀ hadithi àwọn ahlus sunna lórí àwọn tíra wa, kò sí nǹkan kan tí ó ṣẹ́kù fáwọn náà. Ìmọ̀ hadithi wo làwọn Ṣíà ní? Wọ́n ní nǹkan kan. Oye tọ́ Malazul Akhyar, ẹ máa wo Malazul Akhyar fi fahmi Tahdhib al-Akhbar, Malazul Akhyar fi fahmi Tahdhib al-Akhbar, tálẹ́ni tó kọ́? Ta'alif al-Alam al-Allama al-Hujja Fakhr al-Umma al-Mawla al-Sheikh Muhammad Bakir al-Majlisi. Majlisi tó kọ Mir'atul Uqul mujallad ẹlẹ́kẹ̀ 15 takàtán láìpẹ́ yìí, òun náà ló kọ Malazul Akhyar yìí. Ẹ̀ẹ́dì nǹkan àgbákò ẹ̀ fi ṣe ààrẹ nìkan. Oye, wọ́n ní sincerity rárá àti ara ń gbèsè ayé wọn tẹ́rí yìí. So ìwà sọ ìdí tí Majlisi fi sàdánwò yìí, àgbákò tó dánwò yìí, ìwà sọ ìdí ẹ̀ fún yín. So tọ́ nínú Malazul Akhyar yìí fa tẹ́ bá wá sínú mujallad ẹlẹ́kẹrin, mujallad ẹlẹ́kẹrin, volume 4, oye, volume 4, tẹ́ bá wá sí page 636, 636, oye, page 636. Oye, ẹ jẹ́ ká wo ẹgbà wá yìí, ẹ jẹ́ ká ṣe kí ni, ká wo ẹgbà wá yìí, ẹ jẹ́ ká wo ẹgbà wá yìí. Wa anhu an Muhammad ibn Yahya an Abdullah ibn Muhammad an Ali ibn al-Hakam an Aban an Abi Abdullahi alayhi salam. Ẹ máa nínú ẹ̀sìn wa, ẹ wo sanadu kìíní ìdàdà, ẹ wo chain of transmission ẹgbà wá yìí. An Muhammad ibn Yahya an Abdullah ibn Muhammad an Ali ibn al-Hakam an Aban an Abi Abdullah. Ẹ jẹ́ ká padà sínú Mir'atul Uqul. Muhammad ibn Yahya an Abdullah ibn Muhammad an Ali ibn al-Hakam an Aban an Abi Abdullah. Oye, Malazul Akhyar, wa anhu an Muhammad ibn Yahya an Abdullah ibn Muhammad an Ali ibn al-Hakam an Aban an Abi Abdullah alayhi salam قال: إن للجمعة حقا وحرمة، فإياك أن تضيع أو تقصر في شيء من عبادة الله تعالى وتقرب إليه بالعمل الصالح وترك المحارم كلها، فإن الله يضاعف فيه الحسنات ويمحو فيه السيئات ويرفع فيه الدرجات. قال: وذكر أن يومه مثل ليلته. قال: فإن استطعت أن تحيا بالصلاة والدعاء فافعل، فإن ربك ينزل من أول ليلة الجمعة إلى سماء الدنيا فيضاعف فيه الحسنات ويمحو فيه السيئات، فإن الله واسع كريم. So gbogbo wa la rí pé ẹgbà wáyìí ẹyọ kan náà ni, àbí bẹ́ẹ̀ kọ́? So ẹgbà wáyìí tí ń bẹ nínú Mir'atul Uqul mujallad ẹlẹ́ẹ̀kẹ́ 15 page 341, Muhammad ibn Yahya an Abdullah ibn Muhammad an Ali ibn al-Hakam an Aban an Abi Abdullah. Oye, ẹgbà wá yẹn náà ní ń bẹ nínú Malazul Akhyar tí Majlisi kan yẹn náà. Oye, wa anhu an Muhammad ibn Yahya an Abdullah ibn Muhammad an Ali ibn al-Hakam an Aban an Abi Abdullah. Èyí tó wá wà nínú Mir'atul Uqul yìí, hadith ẹlẹ́kẹfà bí Majlisi sọ pé majhul, bó ṣe pé hadith èyí tí Kamilu mú wá ní majhul, àbí bẹ́ẹ̀ kọ́? Tọ́ ṣe wá rí ẹgbà wá eléyìí, oye, tí Majlisi tún wá mú wá sínú Malazul Akhyar, ẹgbà wá ẹlẹ́kẹta yìí, kí ni ìdájọ́ tí Majlisi fún? Ẹ má rẹ́rìn, ẹ dákun, mo fà lábẹ̀yìn, ẹ má fi ṣí àrẹ́rìn fa. Oye, ẹgbà wá ẹlẹ́kẹta yìí, kí ni Majlisi sọ? Majlisi sọ pé ó ní alhadithu salis, hadith ẹlẹ́kẹta yìí o, oye, Majlisi sọ pé sahih, ipò fẹsẹ̀ rinlẹ̀. Àwọn ẹlẹ́dẹ̀ẹ́dẹ́ ìmọ̀ hadith wọlé irọ́ fídọ̀ ni tẹ́ẹ̀ká ń parí dédé ìmọ̀ kankan kìí ṣe ní hadith ni. Oye, ó wá kó gbogbo ẹnu, ó wá kó gbogbo ọ̀rọ̀ sẹ́nu pé báyìí mọ̀kan ló fẹ́ dẹ́ lórí tí Kamilu sọ. Ìmọ̀ hadith wọlé ni Majlisi ti ń fagbó ìgbà ó ní òní pé ohun tí è ṣe majhulu ní majhulu. Wàláhì tọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ kàn pàmílẹ̀, kìí mọ̀ ara rẹ̀ rárá àti rárá fa. Wàláhì kìí mọ̀ ara rẹ̀ kankan. Tó bá bí ọdá gba challenge ọ̀hún, má wulẹ̀ ẹ̀dọ́gbọ́n kankan, gba challenge Kamilu. Tó bá bí ẹ̀dá tó bá mọ̀ kó kájú rẹ̀, wàláhì ó dábí lójú pé ò lè gbà. Ẹ má fi wọ́n rẹ́ ní bí ṣe àṣẹ nínú ẹ̀sìn wọn, ẹ̀sìn jọ́kàn mọ́ pa yín lẹ́rìn ni ẹ̀sìn díndín wọn nípa àwọn ló fẹ́ mọ́ sọ fún pé ẹ Májìlìsì sọ pé majhulu ní májìlìsì wo, muhashishu burúkú, olùfagbó burúkú, oye, tí ó pe àdìsù kan ní majhulu bí yóò lọ sọ ààrẹ ń bò mí, yóò lọ sọ ààrẹ ń bò mí. Tí a lélẹ̀ ìkẹ́ ṣe kó báyà ṣiṣẹ́ ló gbé májìlìsì fa. So ìmọ̀ mú gbó, májìlìsì a máa fagbó gidigidi gan ní májìlìsì wọn yẹn, ìmọ̀ mú gbó gidigidi gan tara. Oye, ìmọ̀ mú gbó gan.
Ọmúgbó ni, muhashishu ni. Oye, in bẹnu Al-Anwar an-Nu'maniyya àti Ni'matullahi Jazairi, mujalladi ẹlẹ́ẹ̀kẹlú gan. Oye, in bẹnu mujalladi ẹlẹ́ẹ̀kẹrin, page 41. Majlisi kọ kalẹ̀ pé Ni'matullahi Jazairi kọ kalẹ̀ pé ṣékù àwọn tí ń ṣe majlisi a máa fa gbó gan nù Ramadan, a máa mú gbó gan nù àwẹ̀, ìmọ̀ ń gbé sára gan, ìmọ̀ ń fa nǹkan sára gan. So ẹ̀dá pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ bá ó ní òní pé tí èṣe màjúlù ní màjúlù, ó wá pé tí èṣe màjúlù ní màjúlù ń bì kan, ó wá padà wá pé ní sọ́yìn bì kan, àbí ká ló pé tí èṣe sọ́yìn ní sọ́yìn bì kan, wá padà lọ pé ní màjúlù ń bì kan. So kí ló fẹ́ fi wá láàbálẹ̀ lórí màjúlù tó pé lẹ́yìn pé màjúlù náà ni tó lọ jókòó rẹ̀ jẹ́ aláìmọ̀kan òsì ẹ́ ta ló mọ̀ sọ gba àwọn lédè yẹn fún? Oye, ìyẹn bẹ́ẹ̀, ẹ bá mi mú dání àwọn nínú ẹ̀sìn wa kẹ́lẹ̀ mọ̀ pé àwọn ṣíà oníranù gidigidi ni wọ́n àgbádùn kankan, wọn ní ìmọ̀ lọ́dọ̀ náà. Ọmọ yìí sọ nọ́rọ̀ rẹ̀ ipe tí wọ́n bá fẹ́ fún òun ní nǹkan kan, ẹ má gbọ́ mi dáadáa, ipe tí wọ́n bá fẹ́ fún òun ní ẹ̀rí tí sánàdù bá lálàáfíà òun nígbà, wallahi irọ́ ni, àwàdà ló ń ṣe. Wallahi àwàdà ló ń ṣe. Ó mọ̀ bẹ́ẹ̀ ipá àwàdà ló ń ṣe, ẹ ó mọ̀ bẹ́ẹ̀ ipá àwàdà ló ń ṣe. Ẹ máa nínú ẹ̀sìn wa, májìlìsì tọmọ yìí mú wá láti sọ pé májìlìsì sọ pé májìhólù ni ẹgbà wáyẹn. Oye, májìlìsì gangan kọ́ kalẹ̀ sínú tíra pé Abubakar ní bẹ pẹ̀lú Ànábì nù gáàrú sọ, in bẹ nù Biharul Anwar, in bẹ nù Biharul Anwar. Májìlìsì ló kọ Biharul Anwar, Aljami'atu, oye, lidurari àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Májìlìsì ló kọ, in bẹ ń bẹ pé Abubakar ní bẹ pẹ̀lú Ànábì. So májìlìsì tó pé ẹgbà wáyẹn ní májúlù fún ẹ, bó tẹ̀já sí pé ọ̀nà pọ̀ táfi nẹ ẹ̀yin sí àlẹ́gba tó táfi sí blálà fún yín gan pẹ̀lú gbogbo dédé tó fẹ́ máa sọ pé ẹgbà kan fẹsẹ̀ lẹ̀, ṣé kẹ̀kẹ́ fẹsẹ̀ lẹ̀ nínú ẹ̀sẹ̀ sí àlẹ́ ṣé ẹlẹ́sìn? Oye, so májìlìsì òun náà wá sọ pé Abubakar Siddiq ní bẹ́ẹ̀ pẹ̀lú Ànábì sallam nínú Biharul Anwar. So ma'a annahu jahala tilka riwaya, tó gbé já sí pé ó jahala riwaya yẹn, oye, ó gbé sípò pé májúlù ní tó ti bẹ́ẹ̀ náà, ó wá kọ́ kalẹ̀ pé Abubakar ní bẹ́ẹ̀, ó majúlù àbí wọn náà ti ń fa gbóni tọ́lá ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, challenge ní fẹ́yìn rọ́fírọ̀ tó bá bí ilẹ̀ tó bá tó bẹ̀, tó bá mọ̀ pé òun mọ̀ nípa, tó bá mọ̀ pé lóòótọ́ ìmọ̀ nípa ilmul ilal ń bẹ lọ́dọ̀ yín, ìmọ̀ nípa ilmul rijal ń bẹ lọ́dọ̀ yín, ẹni tó bá tó bẹ̀, tó bá kájú rẹ̀ wípé ìmọ̀ nípa mustalahul hadith ń bẹ lọ́dọ̀ yín, tó bá bí dánú yín, kó jáde, kó dákun, kó wá bá mi tírìtì ọ̀rọ̀ Zurara ibn A'yan. Zurara ibn A'yan, èyí tó bá bí dá wọ́n mọ̀ pé mo ti jù sí ẹ̀rí tó bẹ̀ kó fèsì fún ẹbẹ́ lọ́wọ́n pé ta ni Zurara ibn A'yan láwọn ọmọ rọ́fírọ̀ yìí. Wallahi wọn kà máa fọpọlọ ń ṣeré ni, wọn ní ìsinádìí nínú ẹ̀sìn wọn fa ṣíà, wọn ní ìsinádìí. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ṣíà ò bùkátà sí pé kí wọ́n rí ẹ̀rí kan tó lè sọ pé nǹkan kan ò ṣe kíni, nǹkan kan ò dá. Wọn bùkátà sí kí wọ́n rí ẹ̀rí kan tó lè sọ pé nǹkan kan dá. Lópin ìgbà tó bá ti wá sí wọn lọ́kàn pé nǹkan yóò bá fẹ́ nu wọn mu, kò bá táwọn wà lórí rẹ̀ mu, kódà kí wọ́n rẹ́ẹ̀rí tó yá sí pé ó ń support nǹkan yẹn, wallahi ṣíà ò ṣe kí gbogbo ọ̀nà ni wọ́n wà láti fẹ́ sọ pé rárá, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, gbogbo ọ̀nà. So lórí irú rẹ̀ ní ọ̀rọ̀ Zurara ibn A'yan yìí. Ẹbẹ́ lọ́wọ́ tọ́lá pé ta ni Zurara ibn A'yan, kó wá prove ẹ̀ fún yín, kó wá prove ẹ̀ fún yín. Tẹ́ bá ti sọ fún pé ta ni Zurara ibn A'yan, yóò ti mọ tí mo ń sọ báwọn, yóò ti wọnú dààmú pé ọ̀rẹ́ ní ìṣòfẹ́ pa wá ní, ìṣòfẹ́ pa wá ní, ṣé gbogbo ọ̀nà ló sàmọ́ fi tú wa láṣìírí ni? Ẹ wá jẹ́ sọ kan fún yín nípa Zurara ibn A'yan. Zurara ibn A'yan nínú àwọn sẹ́ni tá bá yọ Zurara ibn A'yan kó nínú rìwáyà àwọn Ṣíà, ẹ̀sìn àwọn Ṣíà wo, wallahi thumma billah, tá bá fi lè yọ Zurara ibn A'yan, tá bá fi lè yọ kó nínú ẹgbàwá àwọn Ṣíà, gbogbo ẹ̀sìn wọn dànù tán yẹn, kò sí kankan tó kù fún wọn mẹ́lẹ́sìn. Ṣé wá ní Zurara ibn A'yan yìí fa, àwọn Ṣíà náà wọ́n wá gbà wá ipe àwọn àìmọ̀ wọn, wọ́n sọ, wọ́n sì fi rinlẹ̀ ipe Zurara ibn A'yan yóò ipe ó burú ju àwọn Yahudi àtàwọn Nasara lọ. Ẹ jẹ́ nǹkan fún yín, in dá sẹ́rí àwọn pẹ̀lú àìmọ̀kan tó wá dánwò yẹn, tó wá ń fọpọlọ àwọn èèyàn sí pé ẹ kó wá kọ́kọ́ ṣe tẹ́rjámà fún ẹkọ́ tó lè bọ́wọ́ dìbẹ́tì dánwó ní wàyó kawai kan fọpọlọ àwọn èèyàn sí lásán. Oye, mo ti sọ fáwọn tẹ́lẹ̀ pé ẹ̀ tó bẹ̀, gbogbo dédé tó ń bá káyùn sàkáwàjẹ ni. So ó kápá ìmọ̀ kankan bá tọ́lá. Ẹ máa nínú ẹ̀sìn wa, ẹwẹ́ bàbá yìí látinú tíra àwọn Ṣíà nífa. Oye, látinú tíra àwọn Ṣíà ni kó tó di pé ó jáde wá sọ, ẹ jẹ́ ká tara fi dá lẹ́kọ̀ọ́. So tíra yìí, tíra àwọn Ṣíà ni, Ikhtiyaru Ma'rifati Rijal al-Ma'rufu bi Rijal al-Kashi, tálẹ́ni tó kọ́ li Sheikh Ta'ifa Abi Ja'far Muhammad ibn al-Hasan at-Tusi. Nínú àwọn àgbà wọn ni, wọ́n bí ní ọdún 385 Hijri, ó sì kú ní 460 Hijri. So nínú àwọn àgbà wọn ni. Oye, mujallad alákọ̀ọ́kọ́ nínú tíra yìí, tẹ́ bá wá sí page 418 nínú kíni, nínú tíra yìí, page 418 nínú tíra yìí, ẹgbà wa 260, ẹgbà wa 200 and kíni, ẹgbà wa 269, ẹgbà 269. Wọ́n ní Muhammad ibn Ahmad an Muhammad ibn Isa an Ali ibn al-Hakam, oye, an ba'di rijalihi an Abi Abdullahi qal, ó ní látọ̀dọ̀ Aliyu ibn al-Hakam, Aliyu ibn al-Hakam, Aliyu ibn al-Hakam, Aliyu ibn al-Hakam. Ṣe rí Aliyu ibn al-Hakam yìí? Ẹ jẹ́ ká padà sínú ẹgbà wa, ẹ jẹ́ ká padà sínú ẹgbà wa Mir'atul Uqul tá a ṣe kíni, tá a kàlẹ̀ kan yẹn, tí Majlisi pè ní kíni, tí Majlisi pè ní majhulun bí báyìí, tí Majlisi pè ní kíni, tó pè ní majhulun bí báyìí, Aliyu ibn al-Hakam yẹn ni. Oye, Aliyu ibn al-Hakam yẹn, òun náà ní kíni, òun náà rí. Oye, òun rẹ̀ nínú ẹgbà wá tí Majlisi pè ní kíni, tó pè ní majhulu yìí. Tọ́ ẹ máa wá wò nǹkan ọ̀pọ̀lọpọ̀ ó dàrú gan, nǹkan yìí kó tó lè yé yóò pẹ́ gan, torí mo fẹ́ fìtínà làákàyè rẹ̀ gan nífa. Tọ́ ẹ máa wo Muhammad ibn Ahmad an Muhammad ibn Isa an Ali ibn al-Hakam an ba'd rijalihi an Abi Abdullah alayhi salam qala dakhaltu alayhi faqal. Oye, látọ̀dọ̀ Abu Abdullah alayhi salam, oye, wọ́n ní Ali ibn al-Hakam ipe látọ̀dọ̀ àwọn apá kan náà àwọn ẹni tí wọ́n jẹ́ olùgbẹ̀gbà látọ̀dọ̀, àbí tí Ali ibn al-Hakam jẹ́ ẹni tí látọ̀dọ̀ àwọn kan tó sí pé Ali ibn al-Hakam wọ́n gbẹ̀gbà látọ̀dọ̀ wọn, ipe látọ̀dọ̀ Abu Abdullah, ipe àwọn wọlé tọ̀ Abu Abdullah, faqal, ló bá sọ pé, oye, mata ahaduka bi Zurara, ìgbà wo ni covenant tí ń bẹ láàrin wa àti Zurara, ìgbà wo ni ó dá? Oye, Qal, wọ́n ní Abu Abdullah, oye, Abu Abdullah bá sọ pé qultu ma ra'aytuhu munz ayyamin. Ipa Abu Abdullah bá sọ pé in rí Zurara láti bí ọjọ́ mélòó kan. So ó ti tọ́jọ́ mélòó kan tí mo ṣe kíni tí mo rí Zurara kẹ́yìn. Oye, in tí rí láti bí ọjọ́ mélòó kan. Qal, ni wọ́n bá sọ pé ẹni tí ń bá Abu Abdullah ó bá dáhùn pé la tubali, oye, má ṣe, that is, má ṣe dàmú, bẹ́ẹ̀dẹ̀ ni má ṣe worry, bẹ́ẹ̀dẹ̀ ni má ṣe kàásì nǹkankan. Oye, wọ́n wá ní wa in marida fala ta'udhu. Wọ́n ní Abu Abdullah wọ́n sọ fẹ́ni tí ń bá sọ̀rọ̀ pé tí Zurara tó bá sáré, ẹ má ṣe bẹ̀wò, ẹ má lọ visit ẹ̀. Oye, wa in mata fala tashhad janazata, tó bá kú ẹ má ṣe kíni, ẹ má lọ síbi janaza rẹ̀, síbi ìsìnkú rẹ̀. Oye, ẹ má lọ síbẹ̀, ẹ má witness ẹ̀. Oye, qala qultu Zurara. So ẹni tí ń bá Abu Abdullah tí ń bá sọ̀rọ̀, ó ní mo ní Zurara mani, Zurara ibn A'yan mani, muta'ajjiban mimma qala, ipò mú bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lẹ́ni tí ń ṣe mà látara ohun tí Abu Abdullah yìí sọ. Qal, ó ní Abu Abdullah yìí sọ pé qala qal, so, sorry, qal, ó ní Abu Abdullah sọ pé na'am, Zurara, Zurara sharrun min al-yahudi wan nasara. Ó ní bẹ́ẹ̀ ni Zurara, Zurara ó burú ju àwọn Yahudi àtàwọn Nasara lọ. Oye, wa man qala inna Allaha thalithu thalatha, kódà ó burú ju ẹnikẹ́ni tó bá sọ pé mẹ́ta lọ́kan ni Allah bẹ́ẹ̀dà, tàbí kẹ́ Allah bẹ́ẹ̀dà ó jẹ́ ìkẹta àwọn ẹnikẹta, ẹni tó bá fi lè sọ bẹ́ẹ̀ ipé Zurara burú jùlọ. Tó ṣe wáyé gbà wáyà bí àfáà tó kọ tíra yìí, tẹ́ bá wá sí footnote 269, Muhammad ibn Ahmad al-Kummi wọ́n sọ pé siqa, Muhammad ibn Isa siqa, oye, Ali ibn al-Hakam siqa. Ali ibn al-Hakam ní sin siqa ni. Ali ibn al-Hakam yìí sì rèé, ó wà nínú ẹgbà wá tí Majlis pè ní majhulu tí ń bẹnu kíni, tí ń bẹnu Mir'atul Uqul, tó pè ní majhulu ń bì kan, tó tún wá lọ pè ní sahih ń bì kan. Oye, bóò ló ṣe jẹ́ síkọ̀ lọ́dọ̀ eléyìí? Oye, tí Majlis tó wá lọ gbédájọ́ majhulu lé gbogbo wọn bẹ̀. Oye báyìí, kẹ́lẹ́ bá mọ̀ pé àwọn Rāfidah, àwọn Ṣíà, wọ́n ya aláìmọ̀ kan gan ni o, wọ́n gbádùn rárá àti rárá o, wọ́n ṣe kí ni, wọ́n lálàáfíà rárá àti rárá láwọn Rāfidah tẹ́ rí. Oye, láwọn Rāfidah tẹ́ ṣe kí ni tẹ́ rí. So torí ẹ̀ mo ṣe béèrè pé ẹni kí Tọ́lá kó wá sọ̀rọ̀ nípa Zurara yìí fún yín. Tẹ́ bá fi lè yọ Zurara yìí kó nú ẹ̀sìn àwọn Ṣíà, ẹ̀sìn wọn dànù, ẹ̀sìn wọn wó lulẹ̀, ẹ̀sìn wọn bàjẹ́. Oye, so àwọn ẹgbà wá tó sì fẹsẹ̀ rinlẹ̀ lórí rédèrèdè wọn tó ń bá ká, tí wọ́n sọ pé ìmọ̀ hadith ni wọ́n bá káàkiri. Oye, ń bẹnu àwọn àkọọ́lẹ̀ wọn lórí pé Zurara yìí ẹni bí ni. Mo kàn ká díẹ̀ fún tẹ́ bá gbọ́ àwọn nǹkan míì táwọn Ṣíà gbà wá lórí Zurara wọn yìí, ó burú gan. Tẹ́ bá gbọ́ àwọn nǹkan míì gan, ó léwu ju gbogbo àwọn eléyìí lọ láti inú tírà wọn. Àmọ́ àwọn Ṣíà wọn máa sọ fún yín pé Zurara ibn A'yan, wọ́n ti máa ṣàdúrà fún wọn, máa kí wọ́n, máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So kí ló dé tí wọ́n fi lè sọ pé rárá? Nítorí pé ìpìlẹ̀ ẹ̀sìn wọn, oye, ọwọ́ ẹni yìí ló ti ṣe kíni ló ti wá. So ọwọ́ ẹni yìí ló ti ṣe kíni ló ti wá. So ẹ máa wá wò pẹ̀lú àwọn ìgbà wá tó pọ̀ nínú tírà Ṣíà lórí pé ẹni bí ni Zurara ibn A'yan yìí, àwọn Ṣíà ò ní gbà fún yín láyé yìí. Oye, wọn ní ẹ bá gbà pé kìí ṣe ẹni, wọn ní ẹ bá gbà pé ẹni bí ni, wọn ní ẹ bá gbà pé ẹni bí ni Zurara yìí. Gbogbo ọ̀nà ni wọ́n fẹ́ máa fẹ́ fi defend pé rárá kò rí bẹ́ẹ̀, nǹkan kan ní tí àwọn àyín máa sọ ẹ̀ báyìí lórí, báyìí lórí, ẹ máa wo. Oye, àmọ́ àwọn sàbẹ́ ànábì wọn lè máa yọnu sí ẹni àwọn láwọn táyà Kùránì sọ̀kalẹ̀ lórí wọn. Ẹ́ so àmọ́ Zurara ìjà sí pé àwọn ọ̀rọ̀ wá látọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n gbà ní àyín máa, oye, lórí pé ní bí ní ẹni jàmbá ní ẹni àdánwò ni. Kẹ́yì débi pé gbàwá kan bẹnu tí àwọn Ṣíà fà tí Zurara yìí. So tí ìkanú àwọn àyímọ̀ táwọn Ṣíà ń kílèmù pé àwọn tẹ̀lé tó sọ̀rọ̀, tí Zurara wá jáde kó lọ́dọ̀ rẹ̀, tí Zurara wá yín mú sí tí ìkanú àwọn àyímọ̀ àwọn yẹn sọ fún, tí wọ́n yín mú sí, tí wọ́n yín mú sí ní Zurara yìí. So ní Zurara yìí, ẹ́ ní Zurara yìí. So ní mọ́tò lẹ́jẹ̀ záyìí mú wá nínú kíni, nínú Al-Anwar an-Nu'maniyya. So ẹ wá ní káwọn Ṣíà wá sọ̀rọ̀ lórí rẹ̀ kẹrin tí wọ́n wí, wallahi èdè wọ́n mọ̀ sọ, jákujàku wọ́n mọ̀ sọ. Àwọn tí wọ́n fẹ́ prove fún yín pé ẹ gbọ́dọ̀ fún àwọn ní sanadu tó ṣe kíni tó lá, ẹ gbọ́dọ̀ fún àwọn lẹ́gbàá wá tó fẹsẹ̀ yín lẹ̀ pẹ̀lú sanadu káwọn tó lè bá irọ́ ni tọ́lá gbẹ́nu dákẹ́. Lédè ló ń sọ ẹ ní sanadu náà ẹ̀sìn sanadu òṣìwò. So kí n tún má pèjúwe kan wá kẹ́lẹ́ bá mọ̀ pé Ṣíà kò sẹ̀ dìgbà tí nǹkan kan bá fẹsẹ̀, kò sẹ̀ dìgbà tí wọ́n bá rẹ́ẹ̀rí kan tó lè condemn nǹkan, kò sẹ̀ dìgbà tí wọ́n bá rí ẹ̀rí kan tó lè ṣe kíni, kan tó lè authenticate nǹkan. Ibn Saba, Abdullahi Ibn Saba, Abdullahi Ibn Saba, tani Abdullahi Ibn Saba? Ẹ béèrè lọ́wọ́ yóò dì ní Abdullahi Ibn Saba bẹ̀ ṣe rí yẹn. Àmọ́ àwọn ìgbà wá ní bẹ́ẹ̀ nínú tíra wọn yìí, ẹgbà wá ní bẹ́ẹ̀ nínú tíra wọn yìí lórí Abdullahi Ibn Saba, àwọn olópinlẹ̀ ẹ̀sìn àwọn táwọn jẹ́ Ṣíà, pàápàá jùlọ àwọn Rọ́fídọ̀ yìí. So òun lè nínú tíra wọn yìí. So ẹgbà wọn bẹ́ẹ̀ nínú tíra wọn tó ṣe kí ni tó yanjú ipé Abdullahi ibn Saba, so òun ló pinlẹ̀ ìgbàgbọ́ àwọn Ṣíà nǹkan kan bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kìnìkan kìnìkan kẹ́ ìgbàgbọ́ pé Àlí, ipé Ọlọ́run bá ní Àlí. So Abdullahi ibn Saba ló pinlẹ̀ táwọn Rọ́fídọ̀ yìí sì wà lórí rẹ̀ títí dìsì, táwọn Ṣíà Rọ́fídọ̀ yìí sì wà lórí rẹ̀ pé Àlí o, òun ló dá gbogbo ayé. So Àlí o, ó kápá, ó ní kápá lórí gbogbo ayé. Oye, àwọn Rọ́fídọ̀ sì wà lórí ìgbàgbọ́ burúkú yìí títí dìsì. So oye, so tẹ́ bá bá wọn sọ̀rọ̀ lórí Abdullahi ibn Saba, wọ́n wà fẹ́ dínà rẹ̀ nítorí pé kíni, nítorí àṣírí wọn tètè tú pé ẹ̀sìn burúkú ni wọ́n gbé dání, ẹ̀sìn Yahudi ni wọ́n gbé dání. Oye, so tọ́ kẹ́lẹ́ bá mọ̀ pé Ṣíà kìí ṣe pé bọ́yá sincerity kan ni wọ́n ní tí wọ́n bá sọ fún yín láti inú tírà wọn pé ẹ kò fẹsẹ̀ nílẹ̀ rá, ọ̀rọ̀ orí ahọ́n ni o, wọ́n ní irinṣẹ́ ìfi ẹgbà wá nílẹ̀ lọ́dọ̀ wọn, ẹjọ́ lásán ni o. Tọ́ kí wá wọnú ọ̀rọ̀ yìí pé sanadi gbọ́dọ̀ fẹsẹ̀ nílẹ̀ kí ẹ tó lè gbà lọ́dọ̀ yín, kí n wọnú ẹ̀fọn jẹ́. Ọ̀rọ̀ mustalah hadith tẹ́yìn Ṣíà ń gbé káàkiri, ìṣe dìrọ́yà hadith tẹ́yìn Ṣíà ń gbé káàkiri tó fẹ́ kílèmù yìí, ìgbà wo ló bẹ̀rẹ̀? Ní ti tẹ̀yìn Ṣíà ni o, ìgbà wo ló bẹ̀rẹ̀? Ọdún wo? Ẹ́ ọdún wo? Ẹ bẹ̀rẹ̀ lọ rẹ̀ pé ọdún wo ló bẹ̀rẹ̀? Ọmọ nínú ẹ̀sìn wa, ẹ wá sínú tíra àwọn Ṣíà yìí. Oye, tíra ìkanú àwọn àfá àwọn ni. Oye, kìí ṣe tíra àwọn mùsùlùmí, kìí ṣe tíra àwọn kíni, kìí ṣe tíra àwọn mùsùlùmí.
So tírà àwọn Ṣíà ni Da'iratul Ma'arif. Oye, Da'iratul Ma'arif. So tó bá sì wùn, ẹ tún lè pè ní Muktabasul Athar, Muktabasu al-Athar. Tàlẹ́ni tó kọ tírà yìí? Ìkanú àwọn àfáà wọn, Muhammad Hussein, oye, Sheikh Suleiman Al-A'la, oye, Al-Ha'iri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ló ṣe kí ni, ló kọ tírà yìí. Ìkanú àwọn àfáà wọn ló kọ, Al-Ha'iri ní orúkọ rẹ̀. So Da'iratul Ma'arif al-Musammat bí Muktabas al-Athar, oye, tírà àwọn Ṣíà ni. Tá bá wá sínú mujalladi ẹlẹ́ẹ̀kẹta, page 70 kíni, page 73, page 73 nínú mujalladi ẹlẹ́ẹ̀kẹta, nínú mujalladi kíni, ẹlẹ́ẹ̀kẹta. Àfá àwọn Ṣíà Rāfidah yìí, ó ní wa min al-ma'lumat allati la yashukku fiha ahadun, ipe nínú àwọn ohun tí a mọ̀ tẹ́nì kankan ò lè ṣe méjì sí rárá àti rárá, òun ni pé annahu lam yusannif fi dirayati al-hadith min ulama'ina qabla shahid thani. Òun ni pé ẹnìkankan kò kọ tírà kan, ẹnìkankan kò kọ tírà kankan lórí ìṣe diraya hadithi, lórí ìṣe kíni, diraya hadithi, lórí ìṣe diraya hadithi. Oye, ẹnìkankan ò kọ tírà kankan nínú àwọn àfá àwọn síwájú ash-shahidu thani lórí rẹ̀, lórí pé so hadith yìí kí la rí sí, tó fẹsẹ̀ nílẹ̀ àbí ò fẹsẹ̀ nílẹ̀, bó ló ti rí ẹn, tí hadith ta lè gbà wọlé ni àbá lè gbà wọlé. Ó lẹ́nì kankan ò kọ tírà lórí rẹ̀ nínú àwọn àfá àwọn Ṣíà síwájú ash-shahidu ath-thani. Ó wá ní wa innama huwa min ulumi al-'ama. Ẹ máa wo, ó ní ìmọ̀ nípa hadith yìí, so ìmọ̀ nípa hadith yìí nínú àwọn ìmọ̀ àwọn ahlu sunna ló wà, nínú àwọn ìmọ̀ àwọn tani, àwọn ahlu sunna wal jama'a ló wà, nínú ìmọ̀ àwọn mùsùlùmí ló wà. Tó ash-shahidu thani, ọdún wo ni wọ́n bí, ìgbà wo ló kú? Wọ́n bí ní 911 hijra. So tó túmọ̀ sí wípé fún bí 900 years síwájú shahidu thani, bí 900 years síwájú shahidu thani, àwọn Ṣíà kan sẹ̀mí lórí anù àti ìsìnà. Oye, ìtọ́bá kan rí ni wọ́n mú. So títí sí wọ́n sì múná gbogbo àwọn ilé ìyẹjọ́ sí ni o, ìtọ́bá kan rí ni wọ́n mú káàkiri nǹkan kan bẹ́ẹ̀. Ṣé lónìí ìlú wa wá sọ fún wa pé wọ́n gbọ́dọ̀ fún ẹlẹ́gbàá wá kan tó fẹsẹ̀ rinlẹ̀ kí wọ́n tó lè gbà nínú tíra iṣẹ́ ìkẹ́kẹ́ tí fẹsẹ̀ rinlẹ̀ nínú ẹ̀sẹ̀ Ṣíà ni? So ìkan náà àwọn afá wọn ló sọ̀rọ̀ yìí, kìí ṣe àfá mùsùlùmí, àfá Ṣíà ni, àfá Rọ́fídọ̀ ni. Oye, ó ní síwájú aṣ-ṣahidu thani, ẹnì kankan náà àwọn àfá wọn kò kọ tíra kankan lórí ọ̀rọ̀ nípa pé káwádìí nípa pé hadithi ẹgbà wáyìí, so bóòló ti rí, bóòló ti jẹ́, ṣá ẹgbà tá lè gbà wọlé ni àbá lè gbà wọlé, nǹkan kan bẹ́ẹ̀. Ibẹ̀ nìkan kan ò kọ tíra lórí nǹkan yìí síwájú aṣ-ṣahidu thani. Ìgbà wọn bí ṣahidu thani? Wọ́n bí ní 911 hijra, ó kú ní 98 kìíní kan hijra. So tó túnmọ̀ sí pé bí 900 years, over 900 years wọ́n tó bí ẹni yìí, ṣí àkàn sí ẹ̀mí ìsẹ̀mí ẹranko ló nínú àánú àti ìsìn. Wọ́n sì wọ́n yà wọ́n sì kò nínú àánú náà, wọ́n sì wà nínú rẹ̀ gidigidi gan. Oye, wọ́n lékún nínú àánú jojúmọ́ ni o. So tó bá sọ fún wa pé wọ́n gbọ́dọ̀ fún ẹlẹ́gbàá kan nínú tíra yìí tó fẹsẹ̀ nílẹ̀, ah, so àwọn tá àwọn baba ńlá rẹ̀ ti fi ń ṣẹ̀sìn níbi 900 years síwájú kan tó bí Ṣahidu Sani, bó wọ́n ṣe ń ṣe, bó wọ́n ṣe mú sáwọn tó wọ́n ti sẹ̀mí for like 900 years plus síwájú kan tó bí Ṣahidu Sani, tó wá ṣe kíni, tó wá jí ìmọ̀ hadith lọ́dọ̀ àwọn alùsùnà, bí àfáà yìí ṣe ń sọ ipe nínú ìmọ̀ àwọn alùsùnà wal jamaa ló wà. So oye, ṣé àwọn baba ńlá nínú iṣẹ́ àtúntí sẹ̀mí lórí àánú, so ṣé yóò wà kún wọn lágara láti sẹ̀mí lórí àánú tí wọ́n fi parẹ́, tí wọ́n sì parẹ́ sínú àánú òun tàbí àmọ́ òfìdé ni? Ẹ tọ́lá ẹ kí ní ṣe gan àwọn ọmọdé náà wáyé wáyé pé àwọn gbọ́dọ̀ fún ẹlẹ́gbàá kan tó fẹsẹ̀ rí ó gbádùn ni. Ẹ ó lálàáfíà àdìtọ́lá. Ẹ̀yin ọmọ mọ́kàsì, ṣé champion yín náà rí? Sáwọn champion yín náà rí? Ẹ sáwọn champion yín náà rí? Ẹ sáwọn champion yín náà rí? Mo ń sọ, mo tún sọ, tó bá tó bẹ́ẹ̀ wá ká sọ̀rọ̀ lórí Alkafi. Wallahi gbogbo ẹ̀ ní kú dànù fún ọ báyìí, ń kú gbogbo ẹ̀ dànù fún ọ báyìí, wípé kódà tá a bá tọwọ́ bọ̀ tán yẹn fẹ́ iṣẹ́ àkàkù sí nǹkan kan tó lálàáfíà nù ẹ̀sìn yín. So èyí sì nílò ọ̀rọ̀ àwọn àfáà lùsùnà, àwọn àfáà rẹ̀ gangan nílò lẹ́rìí fún ọ. Oye, àwọn gangan nílò lẹ́rìí fún ẹ. Ẹ máa nínú ẹ̀sìn wa èyí bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ àwọn Ṣíà lórí ọ̀rọ̀ sánàdì tí ń sọ káàkiri sánàdì sẹ́yìn Ṣíà mọ́, ẹ̀yin Ṣíà mọ́ ìmọ̀ hadith ni. Ẹ́ tó bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀ hadith náà gbà mí kàmá gbé ilé kan sọ dídì kan sọ ìmọ̀ kan, ó lọ sí copy and paste kan, ó wà fún bọ́ta, ó mọ̀ wá display odò àtàìmọ̀ kan, àwọn èyí tí wọ́n dákẹ̀ mọ́ wà mọ́ gbẹ̀tànjá tó ju wọn ò tó mọ̀, wọ́n wà mọ́ gbẹ̀tànjá pé ee, ó ń sọ̀rọ̀ nípa musala hadith, ó ń sọ̀rọ̀ nípa ìmọ̀ hadith kan, wọ́n wà pé ah, ẹ̀ tẹ̀rọ ẹ̀ ṣíà wò, ṣé àmọ́ musala hadith ni, ṣé àmọ́ ìmọ̀ hadith ni? Ọjọ́ òun náà ní rédè wọn tí wọ́n bá káàkiri, ọjọ́ òun náà ló bẹ̀rẹ̀. Ẹ máa nínú ẹ̀sìn wa, ǹjẹ́ mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ sọ pé ẹgbà wá kan fẹsẹ̀ rinlẹ̀ kò fẹsẹ̀ rinlẹ̀ táwọn ṣíà ń gbé káàkiri láàrin wọn yìí, ǹjẹ́ mọ̀ pé kìí ṣe àdánwò kékeré ni wọ́n mọ̀ sí fúnra wọn fa, wọ́n ṣe alájà àdánwò fúnra wọn láàrin wọn. Ọ̀gbẹ́ni kan bẹ, Al-Bahbudi ni wọ́n ń pè. Oye, ó ṣe tíra lórí Alkafi tí Tọ́lá Mustapha ti ṣe kíni tí sọ̀rọ̀ nípa ipe tí Kamilu muwanu rẹ̀ pé kò fẹsẹ̀ nílẹ̀. Al-Bahbudi ó ṣe Sahihul Kafi. Ẹ wàá mọ̀ tó ṣẹlẹ̀ ní Sahihul Kafi ìfà tí Al-Bahbudi ṣe yìí, ó wá dọ̀ àfà àwọn àgbáǹlá hadithi, àwọn àgbáǹlá ẹgbàwá tó ṣe pẹ̀lú ìpìlẹ̀ ẹ̀sìn àwọn ṣíànú rẹ̀. Ẹ tẹ́ bá mọ̀rú ìdààmú àti àwọn àgbákọ̀rọ̀ táwọn Rọ́fídọ̀ sọ sí, òun ní lọ́wájú yùn, òun ní lọ́wájú yùn. So kẹ́lẹ̀ mọ̀ pé ṣíà kìí ṣe pé bóyá ìmọ̀ ni wọ́n fi sọ pé hadithi kan fẹsẹ̀ kò fẹsẹ̀ nílẹ̀ falọ́dọ̀ wọn. Tí ṣíà bá ti rí pé mú ohun báyìí, wàláhì yóò kàn sọ mí pé so kò fẹsẹ̀ nílẹ̀ nǹkan kan. So ẹ máa wo fa ọ̀rọ̀ tó yá sí pé gbogbo àwọn àfáà ṣíà, gbogbo àwọn àfáà wọn, gbogbo àwọn àfáà wọn, ìyọ ẹnìkan o, ìsọ àwọn aráwọn àwọn tí wọ́n á sọ̀rọ̀ wà yìí o, ìsọ àwọn Nàìjíríà àtọ́ yóò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìfà àwọn jákujàku eléyìí o. Gbogbo àwọn àfáà àwọn tí wọ́n gba wájú kó tó kan gbogbo àwọn eléyìí yìí, wallahi wọ́n fẹnu kò lórí pàwọ́ Kristi díkì ní bẹnu gáàrù sọ pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n kàn wá ní àwọn àgbákò tí wọ́n ṣe lágbé nìyẹn, wọ́n wá máa wá àwọn ìwíkúwí ipò ẹni tó bá tiẹ̀ wà ń bẹ́ẹ̀, ó ń túmọ̀ sí pé kì í ṣe mùsùlùmí torí pé ń bẹ̀rù, gẹ́gẹ́ bí Majlisi ṣe sọ́nù Biharul Anwar wal iyadhu billah, oye, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà Mir'atul Uqul tó tún ṣe kíni tó tún kà yẹn gan, ọ̀rọ̀ Majlisi ń bẹ́ẹ̀ ní volume 26 yẹn tí Majlisi ti ń sọ tí sì ń fi rinlẹ̀ pé Abubakar Siddiq ń bẹ́ẹ̀, àmọ́ nǹkan wá nǹkan míì fẹ́ dì mọ́ ọ̀rọ̀ yẹn ni ipe ń bẹ̀rù nǹkan kan gbogbo eléyìn blálà lánàá yìí láti inú Kùránì bẹ́ẹ̀ dá kankan tí yẹn bá bẹ̀rù wá túmọ̀ sí pé kò sí mọ́nì lára rẹ̀. Tọ́ ìrẹ́tọ́lá Mustapha lórí ipe sanadi ó gbọ́dọ̀ lálàáfíà yìí tó sọ yìí, já tẹ̀síwájú fún já ṣe kí ni, já ká tẹ̀síwájú fún ẹ máa nínú ẹ̀sìn wa tíra àwọn náà ni gbogbo tíra tí ń bẹ wájú mi, tíra àwọn afá rẹ̀ náà ni, kì í ṣe tíra àwọn mùsùlùmí. Oye oye báyìí tíra tí ń bẹ wájú mi, Tafsilu Wasaili Shia, tíra àwọn Shia ni, kì í ṣe tíra mùsùlùmí, tíra àwọn Shia ni. Ẹ bá wa ṣíà ètò yìí, barakallahu fikum. Oye tọ́lá tó bá bí ọdá gbọ́wọ́ dìbẹ́tì Kamil Abdulkarim Al-Adabi, wàláhì ẹ̀sìn tí ó ṣe kò ní kéré gan, wọ́n náà mọ̀ pé wọ́n sẹ̀sìn gan. Oye tó bá ń bọ́ kọ́rọ̀ àwọn àfáà rẹ̀ bóde bí chinge, ó mọ́ chinge, àwọn kìíní kéèkéé kan níwájú sí pé inú òjò wọn máa ń jáde, tó bá ti rí náà kàmọ́ túbòdè ni wọ́n mọ̀ bọ́ kó wọn dàbọ́ta ní bí ìdún pé ẹwọ́ táwọn kìíní tún sọ tó tún wí o, wàláhì ojú kàmọ́ tí ọ́ ni. So tó bá sọ pé Alkafi ipe kò fẹsẹ̀ nílẹ̀, tí gbogbo tó bá kó bí tíra 50 jáde fún wọn, sọ gbogbo tí ń bẹnu tíra 50 tí bí àwọn àfá 50, kódà tí àwọn àgbààgbà àfá ṣí àyín tí wọ́n sọ ipa bá Kristi díkì ní bẹ́ẹ̀, ó sọ pé ìsọkúsọ wọn sọ àbí àwọn èèyàn kàn wò pé ọ̀gbẹ́ni yìí ti yá dìndìnrìn, wọ́n kà máa fojú àìmọ̀ kan kà máa fi wẹ̀ kún àìmọ̀ kan tí ń bẹ lára rẹ̀. Ọmọ nínú ẹ̀sìn wa Tafsilu Wasail Shi'a ila Tahsil Masaili Ash-Shari'a, àtàlẹ́ni tó kọ Muhammad ibn al-Hasan al-Hurr al-Amili, ó kú ní ọdún 1104. Tábà sínú mujalladi 30 nínú tíra yìí, volume kíni, volume 30 nínú kíni, nínú tíra yìí, page 260, page 200 and kíni, 260. Oye àfáà yìí ń sọ̀rọ̀ nípa ìmọ̀ hadith bẹ́ẹ̀ dẹ̀ ni àti ilmul ilal tátún lè pè ní ilmul rijal. Oye àfáà yìí ń sọ̀rọ̀ nípa rẹ̀, ọ̀nà gbà táwọn Rọ́fídọ̀ àtàwọn Ṣíà tó fẹ́ máa gbà fi ṣe kíni, tó fẹ́ máa gbà fi gba ẹgbà wá nínú ẹ̀sìn wọn, àtọ̀nà gbà tó fẹ́ máa fi gbà da ẹgbà wá nù nínú kíni, nínú ẹ̀sìn wọn. Òun làfáà yìí ṣe kíni, òun làfáà yìí sọ̀rọ̀ nípa ń bí, òun làfáà ń ṣe kíni, òun làfáà ń sọ̀rọ̀ nípa ń bí. Tọ́ ẹ máa wá wọn tó sọ, ó ní bal yastalzim da'fu al-ahadithi kulliha inda tahqiq. Ó ní ọ̀nà táwọn Rọ́fídọ̀ gbé kalẹ̀, ẹ máa gbọ́, ọ̀nà táwọn Rọ́fídọ̀ tó ṣe kíni tó ń gbé kalẹ̀, ọ̀nà táwọn Rọ́fídọ̀ gbé kalẹ̀ tí wọ́n fẹ́ máa gbà fi ṣe tashih àti tad'if ẹgbà wá lọ́dọ̀ wọn. Oye so ọ̀nà tí àwọn Ahlu Sunnah wal Jamaa, àwọn mùsùlùmí táwọn wá gbé kalẹ̀ láti fẹ́ máa fi sọ pé ẹgbà wá yìí fẹsẹ̀ nílẹ̀ kò fẹsẹ̀ nílẹ̀ lọ́dọ̀ wọn. Oye ipe tí àwọn táwọn jẹ́ Ṣíà táwọn bá fi lè dìímú, yastalzimu da'fu al-ahadithi kulliha, yóò dá lórí pé gbogbo hadithi wọn pátápátá tó jẹ́ ti tàwọn Ṣíà, gbogbo pátápátá ní ó ṣe kíni, ní ó di hadithi tí ó lálàáfíà inda tahqiq, níbi tá bá ti fẹ́ ṣe tahqiq àwọn ìgbà wa wọn. Oye nítorí lọ́dọ̀ àwọn Ṣíà kò sí àdáàlà níbi kíni, kò sí àdáàlà lọ́dọ̀ àwọn kan tí wọ́n gbawájú náà àwọn Ṣíà nípa ìgbà wáwá. Oye so kò sí àdáàlà lọ́wọ́ àwọn àgbààgbà, lọ́dọ̀ àwọn àgbààgbà àwọn Ṣíà tí wọ́n gbawájú, àwọn àgbààgbà Ṣíà tí wọ́n gbawájú, wọ́n ṣe kíni, lam yashtaritu fi sihhati riwaya al-adala, wọ́n fi ìjẹ́ onídéédé, wọ́n fi ṣe májẹ̀mú síbi ìlàlàáfíà ìgbà wá lọ́dọ̀ wọn. Àwọn kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé wìnrìnwìnrìn kan gbọ̀ngbọ̀n kan tó fẹ́ jí ẹ̀kọ́ àwọn Ahlus Sunnah wal Jamaa, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé àwọn ọmọ after four, àwọn ọmọ wal asri, oye àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé tó fẹ́ jí ẹ̀kọ́ Ahlus Sunnah, àwọn tó fẹ́ gbé wọ́ pé kí àdálà wà lára rọ́wí. Wallahi gbogbo tí a ṣe aládàánù pẹ̀lú ẹ̀ kankan oníṣẹ́kù. Tíṣà bá fi lè fẹnu kò lónìí ìlànà ara wọn pé àdálà gbọdọ̀ wà lára rọ́wí káwọn tó lè ṣe kíni, káwọn tó lè gba ìgbà wa rẹ̀ yéé in tí ó máa ṣe ẹ̀sìn sí ayó máa ní agbára ẹ́ àgbákò ṣe wọn ganifa tí ó kéré. Tọ́ àfáà náà wọ́n sọ pé wọ́n ní anna sahiha indahum ma rawahu al-adlu al-imami ad-dabitu fi jami'i at-tabaqat, nítorí pé ẹgbà wá tó fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ àwọn wọ̀nyí tó ń sọ̀rọ̀ nípa oye tó wá sí gbọ́ ẹsẹ̀ dénú àwọn Rọ́fídọ̀ tó fẹ́ máa ṣe pé àwọn gbọ́dọ̀ máa lo àdálà níbi ẹgbà wá, òun náà ni tí ẹni tó jẹ́ onídéédé tó jẹ́ ìkanú àwọn Rọ́fídọ̀ tó jẹ́ ìkanú àwọn ìmàmíyà tó sì ní dọ́pútù tó ní ohun ìdè in tó bá ṣe kíni tó bá gbà lẹ́gbà ohun ìfìdé mọ́lẹ̀ tí ó ha bó ti yẹ. Óyé so ipe táwọn ṣe kíni táwọn kà sí sọ ihò nìyẹn tí èèyàn báyìí bá ṣe kíni tí èèyàn báyìí bá gbà wá so lọ́dọ̀ tiwọn. Óyé ó wá sọ pé walam yanussu ala adalati ahadi min ar-ruwati illa nadira, ipe àwọn tó wá sì gbáwájú rẹ̀ óyé wọ́n sọ̀rọ̀ lórí ìjẹ́ onídéédé ẹnì kankan náà àwọn tí wọ́n gbẹ́gbà wá nínú ẹ̀sìn Rọ́fídọ̀ àyàfi àwọn kéréje kan. Óyé wa innama nassu ala tawthiq, ṣùgbọ́n in táwọn sọ ní pé sọ tí rọ́bí bá ti jẹ́ síkọ̀, óyé tí rọ́bí bá ti ṣe kíni tó bá ti jẹ́ síkọ̀, ẹ̀hẹ́n ipé kò sí tó burú àwọn lè ṣe kíni àwọn lè mú.
Àwọn lè ṣe kíni, àwọn lè mú. Àfáàní wa sọ pé wa huwa la yastalzimu al-adala, ipé ìjẹ́ síkọ̀ yìí sì rí, so oye, kò túmọ̀ sí ìjẹ́ onídéédé. So kéèyàn jẹ́ síkọ̀ kò túmọ̀ sí pé déédé ń bẹ lára rẹ̀. So kò túmọ̀ sí pé déédé ṣe kíni, déédé ń bẹ ní ara rẹ̀. So àfáà wọn ní sọ̀rọ̀ yìí o. So àfáà wọn ní ṣe kíni, ní yànnàná rédèrèdè táwọn sí à ń gbé káàkiri ní ìmọ̀ hadisi yìí o. Tọmọ lódò yìí wá sọ pé wọ́n gbọ́dọ̀ fóun lẹ́gbàá kan tí ó ṣe kíni, tó fẹsẹ̀ nílẹ̀ ẹ́, wọ́n gbọ́dọ̀ fóun lẹ́gbàá kan tí ó ṣe kíni, tó fẹsẹ̀ nílẹ̀. So àwọn tó ń gba wájú láwọn baba ńlá wọn, oye, àwọn òfin májẹ̀mú àdádà sí wípé rọ́wí gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ jẹ́ oní, ó gbọ́dọ̀ jẹ́ onídéédé, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ jẹ́ onídéédé káwọn tó lè ṣe kíni, káwọn tó lè gba ìgbà wa rẹ̀. Ipa àwọn eléyìí ò sọ àwọn nǹkan tó ṣẹ̀ dé ní ìrọ̀lẹ́ ayé ń bí, àwọn náà fẹ́ wá máa ṣe pé ìmọ̀ àdìsí kan bẹ lórí wọn. Gbogbo tí ń bẹ nínú tíra yìí pátápátá láyìí dà sínú ilé ilẹ̀, gbogbo ẹ̀ pátápátá láyìí dà sínú ilé ilẹ̀, gbogbo ẹ̀ tí nǹkan kan ò ní ṣẹ́kù fa. So ó wá ní wàdáwà ba'd al-mutaakhirin, ipe kílẹ̀mù àwọn apá kan náà àwọn ẹni tí wọ́n wá nígbẹ̀yìn nínú àwọn Ṣíà, anna thiqata bi ma'na al-adl, ipe thiqa ìtumọ̀ adl ni, bẹ́ẹ̀ dẹ̀ ni ìtumọ̀ dọ́bìtù ni. Wọ́n sọ pé mamnu'atun, ipe irú kílẹ̀mù yóò, kílẹ̀mù tó yá sí pé àtakò ní, kílẹ̀mù tó yá sí pé àdánù ní, kílẹ̀mù tó yá sí pé a ṣe kíni, a fi àlà sí pé káwọn èèyàn má ṣe kíni, kọ́ má kílẹ̀mù nǹkan yẹn má. So wọ́n ní wa huwa mutalabun bi daliliha, ipe ẹni tó sọ ọ̀rọ̀ yìí a sọ pé kó mú ẹ̀rí rẹ̀ wá, ipe síkọ̀ tó bá ti sọ pé yẹn jẹ́ síkọ̀, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ jẹ́ adil. Oye, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ jẹ́ adil. So kẹ́lẹ̀ bá mọ̀ báwọn ṣíà wọ́n ní ìsinádùn ẹ̀sìn wọn, ẹ má dá wọn náà. Gbogbo tọ́mọ yìí wọ́n sọ yìí rédèrèdè ọ̀rọ̀ ni, rédèrèdè ọ̀rọ̀ ni, eré ọmọdé ni, eré kíni, eré ọmọdé ni, oye, eré ọmọdé ni. So ìyẹn bẹ́ẹ̀ látinú kíni, látinú tíra yìí, látinú kíni, látinú tíra yìí. Àfá àwọn ló sọ̀rọ̀ yìí, kìí ṣe àfá mùsùlùmí. So kó lè bá mọ̀ pé kó máa sọ fún wa pé ká fún ọ ní ẹgbàá wá kan tí a sí pé sanad rẹ̀ fẹsẹ̀ nílẹ̀, èyí ọmọ yìí ní tí ó ṣe ò ní dáa, gbogbo tí ń bẹnu ìgbésí ayé sí àyín láwọ́ kan kù dànù fún ọfà pẹ̀lú ọ̀rọ̀ àwọn àfá rẹ̀ sí ni, kìí ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹnì kankan. Ẹ máa nínú ẹ̀sìn wa. Bákan náà nínú àwọn àfá wọn, oye, al-Bahrani, Yusuf al-Bahrani, nínú àwọn muhakkikun wọn nífa. Tá bá lọ sínú Lu'lu'atu al-Bahrain, Lu'lu'atu al-Bahrain, kitabu Lu'lu'atu al-Bahrain, oye, tíra àwọn Ṣíà ni, kìí ṣe tíra àwọn mùsùlùmí, tíra àwọn rẹ̀ Lu'lu'atu al-Bahrain fil ijazati wa tarajim rijal al-hadith, ta'alif Yusuf ibn Ahmad al-Bahrani sahib al-Hada'iq. Oye, so òun ló ṣe kíni, òun ló kọ tíra yìí, ó kú ní ọdún 1186. So nínú tíra yìí, tá bá wá sí page 45, page kíni, page 45 nínú tíra yìí, ń sọ̀rọ̀ nípa ìgbà wa hadith àti àwọn rijalu hadith kọ̀ọ̀kan lọ́dọ̀ wọn, ń sọ̀rọ̀ rẹ̀ bọ̀, ó wí oríṣiríṣi nǹkan. Oye, ẹ máa wá ohun tó ṣe o. Ó ní, so ó ní wal wajib, ẹ máa wo, ó sọ pé wal wajib, ipe ọ̀ranyàn òun ni pé imma al-akhdhu bi hadhihi al-akhbar kama huwa alayhi mutaqaddimu ulama'ina al-abrar. Ó ní nínú kó já sí wípé ká dì mọ́ àwọn ẹgbàwá àti àwọn newspaper, àwọn ìròyìn, àwọn kíni, àwọn ìròyìn tí ń bẹ nínú tírà àwọn yìí, wípé ìkànnù méjì ni o. Ìmọ̀ kó já sí wípé ká dì mọ́ àwọn ẹgbàwá tí ń bẹ nínú àwọn tírà àwọn yìí gẹ́gẹ́ bí àwọn ẹni tí wọ́n gbawájú àwọn nínú Ṣíà, nínú ìjẹ́ Rọ́fídọ̀, nínú ìjẹ́ Ìmàmíyà, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbawájú àwọn níbẹ̀, tó já sí wípé àwọn òbíkítà nípa pé ṣó fẹsẹ̀ rinlẹ̀ àbí kò fẹsẹ̀ rinlẹ̀. Oye, aw tahsilu dinin ghayri hadha ad-din, Àbíkẹ́ ká sì ṣe kí ni, ká fẹ́ gba ẹ̀sìn míì yàtọ̀ sí ẹ̀sìn ìmàmíyà yìí, wa shari'atin ukhra ghayri hadhihi shari'a, àbí ká fẹ́ gba òfin míì yàtọ̀ sí òfin yìí, linuqsaniha, nítorí ìdínkù tí òfin yìí dínkù, wa adami tamamiha, àti àìpé tí ẹ̀sìn yìí àti ṣẹ̀ríà yóò pé. So ẹwọ́n tó sọ, ọ̀rọ̀ tẹ́ni yìí sọ. So ó ní gbogbo àwọn ẹgbà wá tí ń bẹ nínú tírà àwọn yìí, so èyí tí ń bẹ nínú Alkafi ni tí Kamil Abdulkamal Alabi tó ṣe kí ni, tó ka tó mẹ́gbà wá nù rẹ̀, óyé, ipe Abubakar Siddiq ń bẹ nínú gáàrùsọ pẹ̀lú Ànábì sallamu, èyí tí ń bẹ nínú Káfí ni, èyí tí ń bẹ nínú Al-Istibsar ni, èyí tí ń bẹ nínú Man La Yahduruhu Al-Faqih ni, èyí tí ń bẹ nínú Tahzibu ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn tírà tó wá sí pé àwọn ẹgbà wá ẹ̀sìn àwọn Ṣíà ń bẹ nínú rẹ̀. Ó ní nínú kó já sí wípé ká fọwọ́ mú gbogbo àwọn ẹgbà wá yìí bí àwọn ẹni tí wọ́n gba wájú àwọn ṣe ṣe kíni, bí wọ́n ṣe dìrọ̀ mọ́ tí wọ́n sì fi ń ṣẹ̀sìn, àbí kó já sí wípé a fẹ́ mú ẹ̀sìn tuntun kan, àbí a fẹ́ achieve, a fẹ́ attain ẹ̀sìn tuntun kan yàtọ̀ sí ẹ̀sìn yìí, àbí a fẹ́ attain ṣẹ̀ríà kan, ó yẹ, yàtọ̀ sí ṣẹ̀ríà ẹ̀sìn Ṣíà yìí, ìkan lámúnú méjèèjì. Ẹgbẹ́ bó ṣe gbé kalẹ̀, ó ní wal wajib, ipe ìtọ́jú ọ̀ranyàn ó ní pé nínú ká ṣe kíni, ká dì mọ́ àwọn ẹgbà wáyìí báwọn ẹni tí wọ́n gba wájú wá ṣe wà lórí rẹ̀, tó já sí wípé kò sí tó kàn wọ́n pẹ̀lú pé ẹn só fẹsẹ̀ àbí kò fẹsẹ̀ rẹ̀, táwọn bá sá ti rí àwọn mú omi, àwọn mú lọ ni, kò bá jómi gọ́tà, kò bá jómi ẹ̀rọ, óyé, àwọn kàn mọ́ mú lọ ní tiwọn, nínú káwọn wà lórí rẹ̀ bẹ́ẹ̀, àbí kó já sí wípé àwọn fẹ́ mú ẹ̀sìn tuntun kan, àwọn fẹ́ mú ṣẹ̀ríà tuntun kan, óyé, nítorí pé in táwọn wà lórí rẹ̀ ò pé, ṣẹ̀ríà táwọn wà lórí rẹ̀ ò pé, òfin ẹ̀sìn táwọn wà lórí rẹ̀ ò pé. So ìkànnù méjèèjì. So àfáà rẹ̀ ní sọ̀rọ̀ yóò tọ́lá. Tá bá sọ pé ẹ̀ ní ìsinádùn ẹ̀sìn, ẹ̀ ní ìsinádùn ẹ̀sìn, gbogbo ẹnu mo fi ń wí, gbogbo ẹnu mo fi ń sọ. So Kamal Al-Haidari, ìkannú àwọn maraji wọn lásìkò yìí, Kamal Al-Haidari, oye, nínú ọ̀rọ̀ rẹ̀ kan ó sọ pé tí àwọn bá fi lè lo Ọ̀nà táwọn Ahlus Sunnah wal Jama'ah tí wọ́n ń gbà fi authenticate ẹgbà wá lọ́dọ̀ wọn, ibi táwọn bá fi lè apply rẹ̀ lórí ẹ̀sìn Shia, táwọn bá fi lè apply rẹ̀ lórí àwọn ẹgbà wa ẹ̀sìn Shia, ó ní kò sí nǹkan kan tí ó ṣẹ́kù mọ́ nínú ẹ̀sìn wọn. Wallahi bó dẹ̀ ti rí nìyẹn, wallahi bó ti rí nìyẹn. Ó ní kò sí nǹkan kan tí ó ṣẹ́kù mọ́, gbogbo ẹ̀ ni ó dànù, gbogbo ẹ̀. So fún délé yìí, mọ́wùlẹ̀ mọ́ dàmọ́ rẹ̀ mọ́ sọ pé kíní kan ẹgbà wa tó fẹsẹ̀ kó fún wa fún ta ni ní rédèrèdè pàǹtí tẹ́ kójọ sínú ẹ̀sìn yẹn lálẹ́sẹ̀ máa sọ pé ẹgbà kan tó fẹsẹ̀ nílẹ̀, tẹ́kàn tara yín, ẹ́ tẹ́kàn tara yín. Àìmọye tó yá sí pé ẹ̀ ní ẹ̀rí kankan lórí tẹ̀sẹ̀ yín Ṣíà. Wallahi ìrẹ́tọ́lá, fún mi ní ẹ̀rí sọ̀látù Ali, fún mi ní ẹ̀rí sọ̀látù Ali, sọ̀látù Ali tẹ́ǹkì mú ẹ̀rí rẹ̀ wá látọ̀dọ̀ Ànábì àbí látọ̀dọ̀ Ali gan. Sọ̀látù Ali tẹ́ǹkì wọ́n máa ní ìrun tó máa ń kífa lórúkọ Ìmáàmù Ali fa, tí wọ́n fi máa tọrọ ìrànlọ́wọ́ lọ́wọ́ Ali ibn Abi Talib radiyallahu anhu. Mú ẹ̀rí rẹ̀ wá látọ̀dọ̀ Ànábì, ibi táwọn sọlẹ́mù ti ṣe, ibùdó Allah bẹ̀rẹ̀ ti pàṣẹ rẹ̀, ó sì wà nínú ẹ̀sìn wọn, wọ́n gbọ́dọ̀ má ṣe. So wọ́n gbọ́dọ̀ má ṣe nínú àwọn làwázìmù ẹ̀sìn wọn ni ẹ́. So wọ́n gbọ́dọ̀ má ṣe sọ̀látù Fatima tẹ́ ń ṣe, ẹ̀rí rẹ̀ dà, ẹ̀rí rẹ̀ dà tẹ́ fi ṣe. Ṣẹ̀bí àwọn tí wọ́n kàn jẹ́ tí wọ́n yóò tí wọ́n bẹ́kù bẹ́kù nú àwọn baba ńlá yìí ni wọ́n kàn rọ nǹkan kan wọ́n gbé sí yín lọ́wọ́, gbé yín sì sí káàkiri. Wọ́n sì gbọ́dọ̀ má ṣe, wàláhì wọ́n gbọ́dọ̀ má ṣe àwọn sàlátù tàn sọ yìí. So ní àwọn ìrun tàn sọ, wọ́n gbọ́dọ̀ má kí, wọ́n gbọ́dọ̀. Àwọn lọ́wọ́ máa fi ọpọlọ wa ṣeré, lọ́wọ́ máa sọ fún wa pé ẹgbàá wa kan tó fẹsẹ̀ nílẹ̀ nínú ẹ̀sìn Ṣíyà, nínú ẹ̀sìn Rọ́fídọ̀, ó máa bàjẹ́ gan. Òyìnbó tọ́lá, ó bàjẹ́ gidigidi gan pẹ̀lú tó wíyùn. Oye, ìbàjẹ́ wọ̀ ẹlẹ́wù gan pẹ̀lú tó sọ yùn. Àmọ́ àyàfi rẹ̀ ọmọ wa náà ni ẹ. Tọ́ ẹ máa nínú ẹ̀sìn wa in tí Yusuf al-Bahrani sọ lélẹ́yìn nínú tírà rẹ̀ Lu'lu'atu al-Bahrain, oye, nípa pé nínú kó já sí pé kíkẹ́ àwọn táwọn jẹ́ Rọ́fídọ̀ káwọn dì mọ́ àwọn ẹgbà wá tí ń bẹnu ẹ̀sìn wọn yìí, bí àwọn baba ńlá àwọn tí ó gba wájú wọn ṣe wà lórí rẹ̀, kò sí tó kàn wọ́n pẹ̀lú pé tó fẹsẹ̀ àbí kò fẹsẹ̀ nílẹ̀. Oye, àbí kẹ̀ kó já sí pé àwọn fẹ́ mú ẹ̀sìn tuntun kan wá. Nítorí fa sẹ́ẹ̀rí ẹ̀sìn Ṣíà yóò dànù gidigidi gan tó bá fi lè sọ pé àwọn fẹ́ apply in tí ń jẹ́ ilmu rijali gangan. Tó bá sọ pé àwọn fẹ́ apply rẹ̀ ní in tí ń jẹ́ kíní yẹn gangan, wallahi gbogbo tí ń bẹnu ẹ̀sìn wọn ni ó bàjẹ́, ẹ̀sìn Ṣíà yóò kàn máa wó lulẹ̀ ni. So torí ẹ̀ mo ṣe mú àwọn example bíi méjì kan wá fún yín níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nípa Zurara ibn A'yan àti Abdullah ibn Saba. Oye, so ìyẹn bẹ́ẹ̀. Bákan náà nínú àwọn tírà wọn, òun náà ni al-Muraja'at. Òun náà ni kí ni al-Muraja'at, tírà àwọn àfá wọn ni, kìí ṣe tírà mùsùlùmí. Oye, al-Muraja'at, al-Muraja'at, oye, al-Muraja'at, tálẹ́ni tó kọ? Abdul Hussein Sharaf al-Musawi, òun ló ṣe kí ni, òun ló kọ. Oye, tahqiqu Hussein Ar-Radi. Nínú tírà al-Muraja'at yìí, tẹ́ bá wá sí page 314 nínú tírà yìí, page 300 and kíni, 314. So ìfọ́lẹ́nu mo fẹ́ fún tọ́lá tányányá. Ẹ máa nínú ẹ̀sìn wa, inú tírà wo ni Kamilu ti mú ẹgbà wá tó kàyẹn náà? Al-Kafi àbíbẹ̀kọ́? Ó mú láti inú Kitabul Kafi ti Muhammad Yaqub Al-Kulayni. So Ar-Rawda nínú Al-Kafi, oye, àbíbẹ̀kọ́? Torí Kafi pín sí mẹ́ta, usulun bẹ, furun bẹ, bẹ́ẹ̀ ni Rawda bẹ. Tọ́ kátà sọ pé ó mú láti inú Al-Kafi gẹ́gẹ́ bí Kamilu ṣe sọ ipe tíra Al-Kafi, oye, so Kùránì àwọn Ṣíà ni. Al-Kafi ń bẹ lórí ẹ̀mí àwọn Ṣíà ju èyíkéyìí ìwé lọ lórílẹ̀ ayé, wallahi alazim. Ṣẹ́rẹ́ ìta sọ yìí, oye, kò sẹ́nì kankan nínú wọn tó lè deny rẹ̀ ní ìtawí, àwọn gan ò lè deny rẹ̀. Oye, ṣẹ́rí ipò tí Bukhari wà lọ́dọ̀ wa, ipò tí sẹ́rí Bukhari wà lọ́dọ̀ wa, ipé òun ni tíra tó lálàáfíà jù lẹ́yìn Qur'anul Karim. Oye, so afẹ́rẹ́ sọ pé irú ojú táwọn Ṣíà fi ń wo Al-Kafi nù, àmọ́ so a bá wọn yọ gbólóhùn pé lẹ́yìn Kùránì yẹn kó, nítorí Kùránì ò ti ẹ̀wulẹ̀ pé lọ́dọ̀ wọn. So taharifu ti bá Kùránì, so wọ́n gbàgbọ́ pé àwọn sàábẹ́ ànábì ṣe jàmbá fún Kùránì Karim. So torí rẹ̀ a lè bá wọn fi sí pé lẹ́yìn Kùránì Karim, a lè bá wọn gbé sí pé kódà ó lọ́lá ju Kùránì lọ lọ́dọ̀, torí wọn gba Kùránì gbọ́. Oye, ní ìtàn lọ́bẹ̀ẹ́dà tó fi rán ànábì tí ń bẹ ní ọwọ́ gbogbo mùsùlùmí ayé, àwọn Ṣíà ò gbàgbọ́. Oye báyìí. Tọ́ ẹ máa nínú ẹ̀sìn wa, nínú al-Muraja'atu yìí fa ti Abdul Hussein yìí fa, ẹwọ́n tó wí. Oye, ó ní wa ahsanu ma jumi'a minha الكتب الأربع التي هي مرجع الإمامية في أصولهم وفروعهم من الصدر الأول إلى هذا الزمان. Ó ní ohun tó dájú, ohun tó rẹwà jù tí wọ́n kó jọ nípa àwọn ẹgbàwá ẹ̀sìn àwọn Rāfidah, óyé, nínú àwọn tírà ìgbàwá wọn, àwọn èyí tó dájú tí wọ́n kó jọ, òun náà ni àwọn ìwé mẹ́rin tó já sí wípé àwọn ni sọ́ọ̀sì ìmàmíyà, àwọn níbi táwọn Ṣíà Rāfidah máa ń padà sí láti lọ ṣe kíni, láti lọ mú ẹ̀rí. Oye, fi usulihim wa furu'ihim, níbi ìpìlẹ̀ ẹ̀sìn wọn àti àwọn ẹ̀túntún ẹ̀sìn wọn, min as-sadr al-awwal ila hadha az-zaman, láti ìpìlẹ̀ sẹsẹ̀, ìbẹ̀rẹ̀ sẹsẹ̀, yíyọ sẹsẹ̀ àkọ́kọ́ ẹ̀sìn Ṣíà Rāfidah títí di àsìkò táwà yìí. Oye, ó wá ní wàhíyá, àwọn tírà yẹn wá ní Alkafi, oye, Alkafi number 1 tí Kamil Abdul Kamil Adabi ṣe kíni tó múnú rẹ̀, wa Tahzib àti Tahzib number 2, wal Istifsar àti al Istifsar number 3, wa Man la yahduruhu al-faqih àti Man la yahduruhu al-faqih number 4. Ó ní wa hiya mutawatiratun wa madaminuha maqtu'un bi sihhatiha. Ó ní àwọn tírà yìí o, tírà kan ni wọ́n tó já sí wípé wọ́n dé ipò tawatur, wọ́n dé ipò wípé gbogbo tí ń bẹ nínú rẹ̀ ó ṣòro fáwọn èèyàn kí wọ́n sọ pé irọ́ ni, ó ṣòro fún àwọn èèyàn kí wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀. Wa madaminuha, àwọn kan tí wọ́n sì kó sínú, maqtu'un bi sihhatiha, oye, maqtu'un bi sihhatiha, wọ́n gé iye wípé gbogbo tí ń bẹ nínú rẹ̀ ló fẹsẹ̀ rinlẹ̀. Ẹmọ tó bá sọ pé nǹkan kan ó dájú pé ó fẹsẹ̀ rinlẹ̀, ó dájú pé ó wà authentic, in tí wọ́n sọ nìyẹn, wípé gbogbo tí ń bẹ nínú àwọn tírà yìí, ay madaminul Kafi, madaminu Tahzib, madaminu al-Istifsar, madaminu Man la yahduruhu al-faqih, maqtu'atun bi sihhatiha. Gbogbo tí ń bẹ nínú al-Kafi, gbogbo tí ń bẹ nínú at-Tahdhib, gbogbo tí ń bẹ nínú al-Istifsar, gbogbo tí ń bẹ nínú Man la yahduruhu al-faqih ni wọ́n ṣe kí ni, wọ́n dájú pé gbogbo tí ń bẹ nínú rẹ̀ ó fẹsẹ̀ rinlẹ̀. Oye, wọ́n wá ní wal-Kafi, ṣùgbọ́n al-Kafi o, aqdamuha, òun ló gbáwájú jù nínú wọn, wa a'zamuha, òun ló sì tóbi jù nínú àwọn tírà yìí, wa ahsanuha, òun ló sì dájú nínú àwọn tírà yìí, wa atqanuha, òun ni àwọn nǹkan tí ń bẹ nínú rẹ̀ sì ṣe kíni, ló sì jẹ́ ohun àmọ̀dájú jù nínú gbogbo àwọn tírà yìí. Wọ́n sọ pé kí wọ́n bọ̀ wá ẹgbẹ̀rẹ̀ kẹ́kẹ́ fẹsẹ̀ nílẹ̀ náà, wọ́n sọ̀rọ̀ bí ọmọ tútù báwọn ẹni tí wọ́n bá mẹ́sìn sí àyín ló mọ̀ bá sọ̀rọ̀ èdè yẹn. Àwọn òun ní pé ọkọ̀ mẹ́gbà ọkọ̀ wá sí tẹ́rìjámà wọn náà, tẹ́rìjámà kí ni eré èdè tẹ́yìn sí àbákanyùn tẹ́ẹ̀ lẹ́sìn, tẹ́ẹ̀ ní ẹ̀sìn, tẹ́ẹ̀ ní ẹ̀sìn. Àwọn ṣe tẹ́rìjámà kan ẹ̀yìn kan kan kátó ní bọ́ ṣe dìbẹ́tì, ojú òsì, ojú òsì, oye, ojú òsì, wàláhì ojú ni kó lè rọrùn fún kó gbọ́wọ́ dìbẹ́tì ẹnìkankan náà àwọn onísúnà bẹ̀sẹ̀ ní yamá. So níta ti fojú rẹ̀ rí bíbá yóò ti kọ́ lẹ́kọ̀ọ́ gan, wàláhì kò ní rọrùn fún kẹ́rí kó gbọ́wọ́ dìbẹ́tì ẹnìkankan náà àwọn onísúnà àbáwọn mùsùlùmí, oye, kò lè rọrùn fún, nítorí tí kíni, nítorí ohun tí ojú rẹ̀ ti ṣe kíni, tójú rẹ̀ ti rí bíbá yìí rí, nítorí tójú rẹ̀ ti ṣe kíni, tójú rẹ̀ ti rí bíbá yìí rí, torí tójú rẹ̀ ti ṣe kíni, tó ti rí bíbá yìí rí. Oye, tọ́ ẹmọ nínú ẹ̀sìn wa, insha Allahul azim, èyí níbi tá bá fi tì sí, a bá fi kọ́. Oye báyìí, èyí náà tó fún ọmọlúàbí, ó ṣe kíni, ó tó fún tani, ó tó fún ọmọlúàbí. So àwọn Ṣíà wọ́n parọ́ gan nífa, ẹwọ́ sì fòbó tèwé pé bóyá ìmọ̀ kan ló fẹ́ wá ná. So kí n tún kà sí ọ létí ọ̀rọ̀ ipá Abubakar Siddiq ń bẹnu gáàrù sọ pẹ̀lú Ànábì sallallahu látinú tíra àwọn àfáà rẹ̀, látinú tíra àwọn àfáà rẹ̀. A kàn mọ́ ka tíra kalẹ̀ fún ọ lọ ni, a mọ̀ ka tíra kalẹ̀ fún ẹ lọ ni o, a mọ̀ ka tíra kalẹ̀ fún ẹ lọ ni. Àmọ́ níjókòó bí a fún ọ ní 13 pé wọ́n nírọ́, sọ pé à olùsìn ni wọ́n rédè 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 wọ́n sọ ẹ mọ̀ pé ń bẹnu àwọn àfáà àwọn rọ́fídọ̀ yìí tó yá sí pé wọ́n máa mugbó, wọ́n máa mugbó gan, báyà àsìkò tí wọ́n mugbó lọ́wọ́ ni wọ́n sọ nǹkan yẹn, básìkò tí wọ́n fagbó lọ́wọ́ ni wọ́n wí nǹkan yẹn pàgbà Kristi Siddiq ní bẹ́ẹ̀. Oye, igbó lè ti dá lójú wọn níbi tí wọ́n wà lálùkìyámà lọ́hùn. Ọmọ lálàsí. Oye, so Tafsirul Mizan tí At-Tabatabai, Tafsirul Mizan tí At-Tabatabai, Tafsirul Mizan tí At-Tabatabai, ìkanú àwọn àfáà wọn ni. Oye, ẹgbọ́n tó ń sọ, ẹgbọ́n tó ṣe kíni, ẹgbọ́n tí ó wí. Mọ́bọ̀ ẹgbọ́n tó sọ, ẹwùfà ìkanú àwọn àfáà wọn ni ó ní qawluhu ta'ala, ó ní ọ̀rọ̀ Allah bẹ̀rẹ̀ tallaba bẹ̀rẹ̀ sọ pé illa tansuruhu faqad nasarahu Allahu idh akhrajahu alladhina kafaru thaniya ithnayn idh huma fil ghar, thaniya ithnayn ay ahaduhuma wal ghar, oye, athuqbatu aw athaqba al-azima fil jabal, ihò kan tó tóbi tí ń bẹnu àpáta. Ó wá ní wal muradu bihi gharu jabal Thawr, ipò tó ń gbà lérò pẹ̀lú gharu yìí ní kíni, òun náà ni kòtò tí ń bẹ ní òkè Thawr tó súnmọ́ Mínà, kúrбà Mínà, tó súnmọ́ kíni, tó súnmọ́ Mínà. So àfáà náà ṣàn sọ̀rọ̀ yìí lọ, oye, àfáà náà ṣàn ṣe kíni, ń ṣàn sọ ọ̀rọ̀ yìí lọ, oye, ó wá ní wal muradu bi sahibihi, ó ní tí wọ́n gbà lérò pẹ̀lú sahiba Nabi sallamu nínú ìrìnàjò yìí tí wọ́n fi wọnú ghar, tí wọ́n fi jáde kónú ghar, tí wọ́n fi tẹ̀síwájú nínú ìrìnàjò. Ó ní wal muradu bi sahibihi, ìpín tí wọ́n gbà lérò, ohun tá gbà lérò pẹ̀lú sahibu Annabi bíbá yìí, ó ní huwa Abubakrin, ipé òun ni Abubakrin linnaqli al-qat'iyyi, linnaqli al-qat'iyyi. Ó ní nítorí ẹgbà wá tó ṣe kíni, ẹgbà wá tó já sí wípé Kò ṣe ṣe méjì sí, ẹgbà wá tó já sí wípé kò ṣe pè nírọ́, ẹgbà wá tó já sí wípé kò ṣe yí, nítorí ẹgbà wá tó yanjú tó dájú pa ipò fẹsẹ̀ rinlẹ̀ lórí ipá Abubakar Siddiq ní bẹ́ẹ̀, ipé torí rẹ̀ làwọn ṣe sọ ipá Abubakar Siddiq ní bẹ́ẹ̀. Àtọ̀bàtọ̀bá inú ẹgbà wá òní rí fàásì nínú ẹ̀sìn Ṣíà, ìpé torí ẹgbà wá tó fẹsẹ̀ rinlẹ̀ làwọn táwọn fi sọ pé làwọn fi sọ pé ó fẹsẹ̀ rinlẹ̀, làwọn fi sọ pé ó ṣe kí ni ó fẹsẹ̀ rinlẹ̀, Abubakar Siddiq ní bẹ́ẹ̀. Ẹgbà wọn rí fàásì ẹ́ tó kàn yá láìmọ̀ kan òsì. Àwọn sọ pé àwọn àfáà wa tí wọ́n sọ pé Abubakar Siddiq ní bẹ́ẹ̀, ẹ̀rí wo ni wọ́n fi sọ, ẹ̀rí wo wọ́n fi wí? Àwọn bàbá rẹ̀ gan nílùú Ìránì wọn tó bẹ̀ kí wọ́n sọ bẹ́ẹ̀. Oye, so wọn tó bẹ̀ kí wọ́n sọ bẹ́ẹ̀, wọn tó bẹ̀ kí wọ́n wí bẹ́ẹ̀. Ó wá fẹ́ gbé àìmọ̀ kan Nàìjíríà àtọ́yé tí àwọn tó yá sí wípé wọ́n jẹ́ sí àìgbẹ́ rẹ̀ fa nínú àwọn tí wọ́n jáfà fún, tí wọ́n ṣe kíni, tí wọ́n nà ní blálà lórí tó kọ sínú tíra wọn. Oye, Sahibul Ghar Abubakar am rajulun akhar, àwọn sí àìgbẹ́ rẹ̀ tí wọ́n jáfà fún, oye, wọ́n nà lẹ́gba lórí ìkọkúkọ tó kọ tí wọ́n náà lọ sí kíni tó fẹ́ máa jí ká tó fẹ́ máa jí fẹ́ prove wípé kíní kan kíní kan Abubakar Siddiq sí bẹ̀. Yasir Habibu ní tòsí bí kí ló sọ ń gba tíra yìí? Ó ní gbogbo tí náà àtọ́ ikọ̀ sínú tíra yẹn pátápátá, ipé kò ní kíma kankan nú ìmà, ipé istihsanati lásán ni, nǹkan wá bí ó ṣe ṣe pàṣípàṣì máa ṣe kíni, máa amend àwọn kankan, máa gbìyànjú láti ṣàtúnṣe nǹkan kan, ipé kò sì ṣeé ṣe nítorí pé kíni ẹ̀rí ń bẹ tó fi rinlẹ̀ ipé Abubakar Siddiq ń bẹ nínú gárùsọ̀rọ̀ nínú ẹ̀sìn Ṣíà. Wọ́n ń sọ àìmọ̀ kan òsì rédèrèdè tó bá bí ọ̀dà gbọ́wọ́ dìbẹ́tì ọ̀hún ìtẹ́mi ó sọ fún ọnu. Bákan náà tafsiru al-Ayyashi bẹ́ẹ̀ bá Abubakar Siddiq ní bẹ́ẹ̀, tafsiru Safi bẹ́ẹ̀ bá Abubakar Siddiq ní bẹ́ẹ̀, tafsiru Majma' al-Bayan bẹ́ẹ̀ bá Abubakar Siddiq ní bẹ́ẹ̀, Zubdatu Tafasir bẹ́ẹ̀ bá Abubakar Siddiq ní bẹ́ẹ̀, Al-Amthal fi tafsir al-Qur'an bẹ́ẹ̀ bá Abubakar Siddiq ní bẹ́ẹ̀, Basairu Darajat bẹ́ẹ̀ bá Abubakar Siddiq ní bẹ́ẹ̀, Al-Kafi tàn sọ yìí bẹ́ẹ̀ bá Abubakar Siddiq ní bẹ́ẹ̀, Al-Ifsah Masaru Shi'a Uyun Umdati Sihah al-Akhbar bẹ́ẹ̀ ni Sayyidul Mursalin Biharul Anwar ti Majlisi in bẹ́ẹ̀ gbogbo àwọn tíra Abubakar Siddiq ní bẹ́ẹ̀. Èyí tí mo lè dákọ̀ fún lálẹ́ yìí nìyẹn. Oye, tó bá bí ọ̀dà gbọ́wọ́ dìbẹ́tì Kamilu tó bá tó bẹ̀ ojú òsì wọ́n ní kó wá máa ṣe tarjama kó tó lè gbọ́wọ́ dìbẹ́tì. Oye, ojú ó ní kọ́kọ́ ṣe tarjama àwọn nǹkan yìí náà, kọ́kọ́ ṣe tarjama àwọn wọ̀nyí náà, tarjama o àwọn ṣíyà àdìkàwẹ̀ yálọ̀ bẹ̀rẹ̀ kan fọ̀nà mọ̀ wọ́n nífa wọ́n sọnù púpọ̀ tí èṣe kékeré. So inshallah azim, ẹjá fi nọ́mbà lẹ̀, ó yẹ kí àwọn èèyàn lè pè wọlé. So báyà àwọn èèyàn fẹ́ pè wọlé. Ṣíyà tó yá sí pé kò sí límìtì tí wọ́n lè lọ níbi irọ́ pípa tẹ́ bá fẹ́ mú wọn tẹ́ fi ní rí wọn mú. Wọ́n lè pa orí burúkú rọ́ nínú ẹ̀sìn wọn ni rọ́ wà. Oye, nínú ẹ̀sìn wọn òun ni irọ́ pípa wà láwọn rọ́fídọ̀ tẹ́rí yẹn. Tó bá di pé ẹ bá ṣe kí ni ẹ bá hán wọn mú. Oye. Naam, salaam alaikum.
Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Naam. Gbìyànjú ni o. Naam, àmín àtẹ̀yìn náà. Naam.
Nǹkan tí àyàwó ṣe máa ń kà tó bá wo program ni pé àwọn kẹ́ máa ń wú wọn ní àti gbogbogbò lẹ́tí.
Àbí?
Lórí àti ìgbésẹ̀ ìgbésẹ̀ lè àtàkì tó gbọ́ yìí wá wọn ni. Ẹ wọ́n tó wà fún àgbàdo tó wà tẹ́lẹ̀ yẹn máa gbogbo tó sọ pé kíní kan sọ nǹkan mi gbòòrò.
Ọmúgbó ni, ó mugbó ju nǹkan míì lọ́bẹ̀ ṣe ní muhashishu burúkú.
Ṣé ẹ jẹ́ wàá gbogbo tó wà kọ̀kọ̀ tó wà kọ̀kọ̀
Iná ni. Ọmúgbó gidi.
Àlẹ́ kàwá fún kí ló gbẹ̀ ni ẹ o tọ́lá ṣé àwọn tó ń gbó tó kọ̀ọ̀kan sí ẹ tó sọ pé ìkọ̀sọ̀ yìí níta tó tọ́ ìfúnlẹ̀ tó ní níta tó wọ́ gilé ṣé a lè fọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ di? Ẹ ṣé ó dàbẹ̀ ṣe ṣe inú ti ẹ̀dùn gbẹ́kẹ̀ tiẹ̀ wípé kí ló kẹ̀kẹ́ mílíọ̀nù náà bí akékeré kan lọ ṣe dúró yẹn bó ṣe dalẹ̀ because àwọn rọ́fídọ̀ yìí lọ́lọ́run ṣe dára fún ọpọlọ lẹ́sẹ̀ jókòó kọ́ ṣe ń dùn mí nìyẹn ní mọ́ríkàsì bó ṣe ń ṣe yẹn wọn wúlẹ̀ kọ́ nǹkan tó ń sọ ni. Àbá eléyìí ò ṣe pé ìjà bí akẹ́ alùsùn náà àbíkiri àwọn eléyìí wọn ń ṣe mùsùlùmí dẹ́kìn ọgbọ́dọ̀ fún ní grant lẹ́yìn àwọn kan wá ní wọn wá sọ̀rọ̀ bí pé kíní kan bí àwọn nǹkan tó ń ṣe. Lọ́dẹ̀ jẹ́ kí tẹ̀tẹ̀lẹ̀ ìgbà tẹ́tẹ̀ máa ń ṣe ní mọ́ríkàsì àgègè ẹni pé ibẹ̀ ni ìmọ̀ ibẹ̀ ni wọ́n parí sí pé tó bá jẹ́ dókítà lẹ́gbẹ̀ẹ́ tí gba dókítà o táwọn ọmọ secondary school tó bá parí bẹ́ẹ̀ tó máa tún dókítà ṣe wáyé. Ẹkùn mọ̀ ẹ̀yàn kan ti síta dẹ́kun lè yan ojú ẹ̀.
Ẹ má dá wọn lóhùn. Èyí tí wọ́n rò pé ó jẹ́ champion fún wọn náà kọ́ ni òun náà kọ́ ní láre.
Ibẹ̀ wọ́n sọ pé mọ̀ wà bẹ́ẹ̀ ẹ̀yà ìwé ẹ̀ bá fà tó jáde kàjá náà jáde yẹn náà.
Àwọn eléyìí ti sún sẹ́yìn díẹ̀.
Wọ́n fà lè ti sọ pé Ìwé tẹ̀ ká ẹ̀.
Ẹ ó ní fake ni.
Ọ̀gbẹ́ tó máa ń gbìyànjú ní tí ọba evidence pé tó kó lẹ̀ báyìí, ìwé tẹ̀ ń ká ẹ̀, àkíyèsí tí àwọn tí àṣẹ ń ká ẹ̀ ló fi ń gbà wọ́n lọ́kàn bẹ́ẹ̀ ni wọ́n bá wò báyìí wípé àkọọ́lẹ̀ tó wà lẹ̀ lẹ́fí ṣe exam fún wọn, which is good, because irú ilé tí kí ló pẹ̀ náà àwọn tó wọ program lálẹ́ wọ́n lè understand nínú ìwé àwọn tọ́líà, ìwé àwọn ṣíà tó ń dárúkọ Abubakar nínú kòtò, Abubakar nínú kòtò tó ń gbẹ̀rẹ̀ ẹ̀kọ́ so nǹkan tó ṣe ń dùn báwọn ẹ̀dẹ̀ wù tó ń tẹ̀lé nìyẹn, àbí ababa ńlá tẹ́gbọ̀dọ̀ pàṣẹ gan. Problem àwọn ọmọ láìgé yẹn ni pé last time tẹ́sán yẹn tó kọ̀ ní pé tí ọba ti ní ẹnu dúdú àbí tó ti lọ fún àwọn bàbá yẹn lé àbí mùdíwù lè tí bàbá lè bàríkà, kò sí kan tó lè gbé wọlé. Tí ọba RMK yẹn gan, RMK yẹn tó bá fẹ́ kíyèsí àwọn gan ilẹ̀ tó bá fẹ́ sí wájú yẹn, ó possible kọ́ láyé ìjókòó because àwọn bíbí ọ̀dọ́ pọ̀lọ́ rárá.
Àbí o.
Nǹkan tí ò ṣe tí ò make sense. Ṣíà lẹ́ gbogbo ayé fún ọ̀gbọ̀n ilé Islam wọ́n yá gbọ́n tí ẹ ṣe Islam gangan ni òun lẹ́yìn wá fún ní kíní kan sí pé kíní kan pé bí i mùsùlùmí ni wọ́n. Ṣé nǹkan tó bá gbọ́dọ̀ máa ṣe ní Èkó nìyẹn àbí nǹkan tó bá máa ṣe ní Nàìjíríà nìyẹn? Kọ́ lọ́wọ́ máa sọ ilé sọ̀rọ̀ gbọ̀nsẹ̀ ń gbìyànjú àwọn táǹtẹ̀ ìlú yà kò lẹ́yìn pé kí quality thing fẹ̀dẹ̀ ń sọ pẹ́pẹ́ nǹkan tíra ọlọ́wọ́ bá sọ ilé sọ̀rọ̀ rẹ̀.
Allahumma amin. Àtàyìn bi iznillah. Barakallahu fikum. Naam, salaam alaikum. Ojú mi lọ bí comment kan láìpẹ́ yìí tí ẹnìkan sọ pé Tọ́lá Mustapha will come out and respond to you with another evidence. Àìmọye nǹkan tá a sọ tí Tọ́lá Mustapha ò lè fèsì fún tálíkì àmọ́ òfìdí. Kò ní ever Tọ́lá wò tèmi kàn gbé yín gógó ni. Àìmọye nítorí wá sí pé a sọ tí Tọ́lá Mustapha ò lè ever dáhùn rẹ̀, àìmọye tá a bí tí ò lè ever fèsì rẹ̀, yóò sì fèsì rẹ̀, yóò kàn wó lulẹ̀ lójú yín ni. Ẹ wà máa dami sí lórí pé ṣó ti dákú ni, champion yín mà ti dákú. Abẹ́rẹ́ nǹkan. So ọ̀rọ̀ ẹnu kọ́, wallahi ẹ̀sìn ṣíà ló dùn wójú láyé yìí. Ẹ̀sìn ṣíà ẹfẹ́ so wallahi òdodo bẹ̀ ní pé ṣẹlá tí mo ti ń ṣe refutation fáwọn èèyàn, tí mo ti ń ṣe rọ́dù fáwọn èèyàn, tí mo ti ń expose àánú àti ìrújú àwọn èèyàn, kò sí ètò Allah bẹ́ẹ̀dà ṣe ní rọrùn fún mi bí ó sì ṣe tàwọn ṣíà ní rọrùn fún mi. Allah bẹ́ẹ̀dà rọ̀ gan, oye ó rọ̀ gan in the sense that kò tí ẹ̀ ní stress yẹn tí wọ́n kàn fi máa ṣe kí tí wọ́n fi máa expose yín, kò ní stress yẹn, yóò kàn máa expose yín lọ níbi ẹ̀wà àwọn eléyìí, àwọn kìíní, àwọn kìíní yìí. Àwọn ẹlẹ́wà máa sọ fún pé ká mú ẹgbàá wá kan tó fẹsẹ̀ nílẹ̀ wá nínú ẹ̀sìn ṣíà, ìwọ kan fẹsẹ̀ nílẹ̀. Assalamu alaikum.
Salaam alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Akúlédè wòye sà.
Alábàwá sẹ́lẹ̀ sọ lórí.
Allahumma.
Alábàwá àtúbàwá strengthening yín dáadáa.
Allahumma.
Àti gbogbo wa náà.
Àmín.
Torí kò rọrùn. Àfi tọ́lọ́run alábàá fi rọrùn sínú kan. Tọ́lọ́run àbáwá sẹ́lẹ̀ sọ lórí.
Allahumma.
Ṣé tí èèyàn ò bá fẹ́ farabalẹ̀ wọ iná ọ̀ kó jẹ ìyàwó lọ́wọ́ bá eléyìí ti tó ní ẹ̀rí fún. Tó gbogbo gbà láti máa ń gbọ́ gbogbo lecture tẹ máa gbọ́ fún anybody each day tẹ bá ń gbọ́, ẹ máa feel pé this is one of the best, this is one of the best, but pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run tó tẹ bá tún ṣe mí, á tún dàbí pé èèyàn ò gbọ́ rí.
Allahu akbar.
Gbogbo nǹkan tẹ ṣe fún ní alẹ́ yìí ṣe ló dàbí
Naam, a gbọ́ yín dáadáa o.
Wọ́n ti kọ́. Salamu alaikum.
Wa alaikum salam. Láti bí gbogbo nǹkan tí ẹni a ṣe fún lálẹ́ yìí. Barakallah.
Náà wípé gbogbo wáàsí alẹ́ yìí, lecture alẹ́ yìí, sheik, tí ò bá ṣe pé bóyá wọ́n ti kọ ìyà mọ́ ọmọ ìjà ènìyàn ní ò ní dẹ́yìn lẹ́yìn Habib Markaz. Let alone ọmọ ṣí àyè ṣẹ̀tẹ̀ ọmọ ṣí àyè, sheik, bí kò fi bókàn jẹrẹ níyà ni. Àwọn ọmọ ní bídíà yìí, gbogbo nǹkan táwọn bá ti rí iṣẹ́ mú ẹ mọ̀rọ̀ tá a máa ń sọ pé drowning man clutching to his straw. Gbogbo èèyàn tó bá ti wà nínú ibùdó tó ti tẹ̀rì, sheik, anything tó bá rí ló máa fi
Ló máa dìmú láti fẹ́ fi yọra rẹ̀.
Ló máa fi yọra ẹ̀. Á fi pé jẹ́ tí cotton bud lásán tó bá rí, á fi pé tó ń bá
Tóun bá mú òun lè jáde.
Tó máa sì kí ọ̀hún máa lè jáde. Nǹkan tó ń ṣe gbogbo wọn nìyẹn. Ṣé lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn, ìjà tó fẹ́ jà pẹ̀lú àwọn alùsùnà lásán ni wọ́n mọ̀ pé Tọ́lá oníranú ni. Bọ̀kọ́ tó wá ń bà mí ní ọkàn jẹ́ ni pé tẹ́ bá ń rí ojú àwọn ọmọ yẹn gbà mí, ẹ máa rí hatred tí Habib Markaz tó ti gbèsè, hatred àwọn sọ̀hábà tí Habib Markaz ti gbèsè àwọn innocent yìí ní ọkàn. Kí Allah kó bá wa tètè la, kó bá wa tètè ra wọn padà ní.
Àmín o.
Wọ́n tẹ̀ sí wọn àbúrò Habib Markaz yìí.
Àmín o.
Tọ́lá ò lè mú ẹ̀rí kankan jáde. Habib Markaz àti àwọn tó ń gbè lẹ́yìn ẹ̀, sheik, ìkankan nínú wọn ò tí ì mú ẹ̀rí jáde ó fi establish wípé Abubakar kọ́ ló wà nínú gáàrú záàrú yìí Ànábì.
Àbí?
Tọ́lá wá repeat statement kan wípé ẹ̀rí ẹ̀ ní àdìtì kan, àdìtì wà nínú sọ yìí Buhari yẹn, sheik, àdìtì tí ó wà emphatic, tí ò sọ̀rọ̀ nípa pé Abubakar wà ní, Abubakar sí nínú kòtò pẹ̀lú Àdìtì kan sọ pé bóyá Abubakar ti kírun lẹ́yìn kíní kan kíní kan ló lè dà Abubakar.
Àbí?
Sheik, kò kí ń ṣẹ̀rí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin wá mú ẹ̀rí wá tó sọ emphatically wípé Abubakar ló wà nínú kòtò pẹ̀lú ànábì. Ẹ̀ tó wá mú ẹ̀rí fún wa nínú tírà àwọn ṣíà tó sọ tó wà emphatic. Sheik, kí ni èèyàn tó bá ní nǹkan kan ṣe tó dẹ̀ ń retí àti pàdé Ọlọ́run bá ní dáadáa, kí ló tún wá kiri mọ́?
Kí Tọ́lá mú ẹ̀rí báyìí wá, ṣé ti ẹ̀rí mi ti ẹ̀rí pọ̀ ọmọ kékeré ni Tọ́lá ṣe èyí ṣe ń
Àwọn ọmọdé ni ìgbà wo náà ni àmọ́ gbogbo àti máa ń tag wa àìkàn ta sí ni.
Tó ń bẹ̀rẹ̀ kiri irọ́ tí irọ́.
Àwọn ìgbà tí wọ́n ń tag wa, ṣé torí kọ́ńkàn tí wá gbé kíní táyà sí ní orí ní Iran ní wa ní kíní tọ́lé àwọ̀ ọmọdé ni. So ọmọdé ni, torí wọ́n wá gbé táyà sí lórí wa ní kíní kan.
Ó ń bẹ̀bẹ̀ kiri ni. Àwọn ìgbà tí máa ń ṣe ẹ fi sílẹ̀ jáde, ó ń bẹ̀bẹ̀ kiri ni, ó máa ń lé kiri nígbà yẹn.
Ó sì ti rí wá ń sìn, kò sì lè kojú, kò lè kojú wa mọ́.
Kò sí nǹkan kan.
Yóò máa select ní tó bá fẹ́ fèsì fún ọ̀rọ̀ mi, yóò máa select ẹ̀ ní ní máa select ní tó fèsì fún mi.
Nǹkan tó rí nìyẹn. Ó fi pé nǹkan tó jẹ́ kó bójúmọ́ Kámílù ni pé nǹkan tó ti ṣẹlẹ̀ pẹ̀lú òun àti Kámílù nígbà yẹn. Ó fi pé Kámílù yẹn máa easy àti ìtakò. Nǹkan tó ṣe, nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ wo gbogbo nǹkan tẹ́ ẹ ti fún ẹ máa ti bá tí mo ti mọ̀ pé wọ́n ṣe ní nǹkan kan ṣe. Al-Mubarak ló kọ́kọ́ tó àṣírí yẹn fún mi. Al-Mubarak máa wá pẹ̀lú virus. Tẹ́ bá ti lè parí virus yẹn, tẹ́ ti tó àṣírí yẹn, tẹ́ ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó tójú wò fún ṣe, kò ní sọ kankan mọ́ lórí ọ̀rọ̀ yẹn. Ó tún máa jump sí nǹkan mi.
Bẹ́ẹ̀ni.
Challenge wá ń wá lórí challenge, challenge wá ń wá lórí challenge. Àbúrò bọ̀bọ̀ yìí ò sọ nǹkan kan rí láyé. The same thing náà ló ń ṣe tọ́lá yìí. Tẹ́ bá ti sọ nǹkan kan, á tún jump sí nǹkan mi, á tún wá virus mi, á tún jump sí nǹkan mi. Same thing náà ló ń ṣe. Kí Allah kí kó má ṣe wà lọ́nà. Kí Allah kó jọ kó bá wa ṣàánú àwọn ọmọ yìí náà. Kó jọ kó bá wa tan náà ìmọ́lẹ̀ sí okùn Àbíbù Mọ́ríkàsì. Kó má yẹ kó bá báyìí kú. Kọ́lọ́ kó jọ kó ṣàánú ẹ̀, kó má yẹ kó bá báyìí kú. Torí gbogbo ohun tí Àbíbù Mọ́ríkàsì gbé dání ní ọwọ́ Sheikh, ẹ má bínú, orí burúkú.
Ah, orí ibú ni àwọn agan náà bá yín sọ, orí ibú ni, àánú àti ìṣìnà ni.
Àti ọ̀run, àánú àti ìṣìnà.
Èyí ò ń ṣépè, kì í ṣe pé à ń ṣépè fún báyìí.
Mi ò ṣépè fún Sheikh o, mo ń sọ òdodo fún, torí ọjọ́ tó bá di ọjọ́ yawmal kiyama, káwa náà lè sọ pé nǹkan táwa náà gbẹ́lẹ̀ nu àwọn àfa, àwa náà fi ṣòdodo fún Àbíbù Mọ́ríkàsì. Èmi náà sọ òdodo fún ẹ ní èní pé gbogbo eléyìí tó ń ṣe kiri yìí, orí burúkú ni. Kí Allah kó láì kúrò nínú ẹ̀. Ṣé ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ omi ní ọ̀rọ̀ ọba nǹkan tí mo débi ṣe fi òbí pé ó dàbí pé Ọlọ́run dójú tì mí, èmi náà máa jẹ́ kí Ọlọ́run ọba ó gbà. Ṣé bọ̀bọ́ yìí ń sun, arákùnrin yìí ń sun ẹkún àti ara iṣẹ́ ìbẹ̀rẹ̀ sí ni máa yá. Ẹ máa rí ní ìrí èèyàn tí ó wà nínú àpẹẹrẹ tí Ọlọ́run bá fún wa nínú Al-Qur'an wípé tán bá wà nínú ọkọ̀ ojú omi, máa máa bí Ọlọ́run ọba. Lẹ́yìn tó Ọlọ́run bá dìlífà wọn tán, tó ń débi tán lọ pẹ̀lú ìrọ̀rùn, wọn á tó padà sínú àbúrò yẹn bíi pé wọn àbí Ọlọ́run ọba yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí àbí sí pé àbí ó padà wá sọ fọ́lọ́run ọba pé disgrace tó fóun yìí o, wọn á kó gbogbo eléyìí tó ń sọ ṣe, èwo ni ò tí ì sọ nínú gbogbo ẹ̀tẹ̀lẹ̀, èwo ni wọn àti ìdìbọn fún gbogbo àbúrò tó ń ṣe. Ó tún wá ṣẹ̀ṣẹ̀ tó ń sọ, ó tún repeat same thing, same thing. Àbí ó gbọ́dọ̀ kù sínú ọ̀nà tó wà yìí, ọ̀nà àánú ló wà pátápátá. Eléyìí tó máa jẹ́ aburú fún ẹjù ní àwọn tó ń sin lọ́nà. Kọ́lọ́n kó láì àdánwò tó bá bá Ọlọ́run jẹ́ kó bá wa náà.
Àmín o.
Àdánwò tó bá di mọ́tà Ọlọ́run àlá òkùnrin jẹ́ káwa náà kó sínú ẹ̀.
Àmín o.
Ọlọ́run àbá wa sẹ́yìn ẹ̀sùn.
Àmín. Jazakumullahu khair.
Sheikh, àsìkò àwọn afẹ́sẹ̀ ẹ̀sùn ẹ̀sùn Sheikh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Wallahi tí Tọ́lá bá gba challenge debate Kamilu, ojú sì tèmi yóò máa daṣọ borí wá sí Facebook ni. Oye. طيب إن شاء الله العظيم ibi báyìí ni a parí eléyìí sí. Àbí Allahu azza wa jal kó jọ kó dákun kó má ṣàfi ṣe sábàbí ìmọ̀nà fún àwọn aláìgbọ́rọ̀ aláìfẹ́kànṣe tí a ń ṣàlàyé fún yìí. Àwa náà kálọ̀bẹ̀ ẹ̀dá kó jọ kó dákun kó má kálọ̀bẹ̀ ẹ̀dá má járí àánú àti ìṣìnà wọn sí ìmọ̀nà. Na'am, wa hadha wa sallallahu wa sallama ala nabiyyihi wa ala alihi wa sahbihi ajma'in. Fa subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi.